Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ sì ní pẹpẹ ń pa, ajá ló lẹ́rù. Àtúndé lówùúrọ̀ òní náà nìyẹn. Ẹ mọ̀ pé bá a bá ti débi eléyìí, àrà ọ̀tọ̀ ní tó bá dé. Ọjọ́ tuntun míì sì tún lónìí tá a ṣẹ̀ṣẹ̀ ń já pàtì bí ìgbèyàn bá ń jẹun tuntun nù ọ̀rá ọ̀dà. Ẹkú kalẹ̀, ẹkú ojúmọ́ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa wò wá o níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ojúmọ́ aláyọ̀ náà rèé, ètò yín ni eléyìí tẹ́ ẹ mọ́ jẹ̀gbádùn ẹ̀. Ẹ mọ́ bá a ṣe é fún yín wípé àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan la mọ́ kówóde, a sì tún mọ́ yànnàná àwọn ìròyìn kan. Ṣùgbọ́n tòní, àrà ọ̀tọ̀ ni ó tún bá dé, nítorí pé àlejò ńlá ràbàǹdẹ̀ ń bẹ ń kalẹ̀. Ẹ sì rí i pé mi nìkan náà kọ́ mo sì wá ń jókòó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ tèmi, Bàbá Gbàgede Mọ̀.
Tó mo kó nílé, mo kálejò, mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin, mo kí ọmọdé, mo kágbàlagbà, gbogbo ojú tó ń wò wá káàkiri ayé, gbogbo yín ni mo kí o. Èmi olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Òun náà lájọ máa gbé ohùn sáfẹ́fẹ́ lónìí, èmi àti èjìké mi, bọ̀dá mi Tóbi Fásùgbà, lájọ máa ṣètò lónìí. Mo kí wa kí ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ dùnú náà ló mọ́ wa lónìí lágbára Ọlọ́run. Àkú ní gbàwé ọ̀fọ̀ lónìí. Ẹ gbọ́, èmi àti yín ni lórí ètò, ẹ̀jẹ̀ àjọ máa gbé tó bọ̀.
Tọ́ ọ̀dà, ẹjẹ́ á máa múra gbàtàràgbà, ká múra gbàtàràgbà, ká mú gba ìgbánú igba igbá ká ibi fúngbà àgbàlagbà tí ń bẹ́ ń di igi ìgbàkigbà àgbàlagbà lè máa mú gbà àgbà jẹ ní igba ìgbà níta gbangba, torí ta gbangba làátà gbangba, tagbára tagbára lágbára fagbára rẹ̀ gbà ta lágbára lọ, ìta gbangba làbẹ́wé ajílẹ̀ ti pé. Ẹ wá gbà wọn kókó ròyìn náà kí n kọ́kọ́ sáré kà á lẹ́kùnrẹ́rẹ́ nígbà ń bá kọ́kọ́ fún yín kókó tán. Ọ̀dà, níta gbangba ìwé ìròyìn Punch lélẹ́yìí wà níbẹ̀.
Punch, punch, punch ẹ̀ sí ẹ̀.
Ó punch ẹ̀ síta.
Tọ́ ọ̀ya.
Lóní pọ̀pọ̀pọ̀. Ọ̀dà, ibẹ̀ lọ̀rọ̀ kan ti jọjú gbọ́rọ̀ tàbí ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀. Kì í wá ṣèwé ìròyìn Punch nìkan ló gbé, Platform Times náà gbé, Daily Trust náà sì gbé láàárọ̀ yìí. Ó wí pé ọ̀rọ̀ ìmọ̀ ètò ààbò ń tojú sùn ń lọ o, ó ló ti ń tojú sùn ó ń lọ po. Ààrẹ Buhari fọ̀hún, oníròyìn wá mí kanlẹ̀, ó ní Ọlọ́run ó ṣe é. Ìyẹn bẹ́ẹ̀. Èmi tó tún wà wájú mi bí, ó ní ìròyìn kan tó tún jà rìnrìn nígboro ayé tó ní nǹkan ṣe pẹ̀lú ọmọ akẹ́kọ̀ọ́ kékeré kan ní Kano. Ó ní eléyìí tí wọ́n ní ọ̀gá rẹ̀ kan tó jẹ́ olùdásílẹ̀ iléèwé tó jí gbé, tó gbé pamọ́, tó ń béèrè fún owó ìtúsílẹ̀ rẹ̀, tó sì tún padà gbẹ̀mí ọmọ náà. Ìròyìn fi yé ni pé wọ́n ti ráwọ́ tó ìyàwó ọ̀gá iléèwé náà lórí ìkíni. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́, Daily Post ló gbé o láàárọ̀ ní.
Omi tó tún wà ń bẹ̀ tó farajọ́, ó ní Ganduje ló ti sọ̀rọ̀. Ó wí pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà lórí ọ̀rọ̀ ọmọ kan tó ń pè ní Ànífà tí wọ́n gbẹ̀mí ẹ̀ yẹn náà ni. Omi tó tún wà ń bí ni wọ́n ti ní ẹ wò ó, ó rúgbó bọ̀. Vanguard ló tì í ta. Ó sọ wípé kẹ́ẹ̀sì wàá máa wo nǹkan o. Nípínlẹ̀ Taraba, ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn, àwọn ọlọ́jà, àwọn olókoòwò nítorí àwọn ajínigbé. Ẹ dákun, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Vanguard gbé. Ìmíì tó tún wà ń bí, ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ń bí ló ti ṣẹlẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ pé ń ṣe ni àwọn elétò ààbò kan ti ń gbógun ti ìwà ìjínigbé àti mímọ́ lu jìbìtì nípínlẹ̀ Ọ̀yọ́. Ó gbá akẹ́kọ̀ọ́ kan mú, ó sì gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ ẹ̀. Èló lowó náà? Kí ló lákẹ́kọ̀ọ́ ọ̀hún ṣe? Ẹ gbọ́ ò láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìmíì tó tún wà ń bí níta, ìwé ìròyìn Platform Times ló gbé. Ẹ jẹ́ sáré mu báyìí. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé kẹ́ ẹ máa wo nǹkan nípínlẹ̀ Ògùn, pásítọ̀ kan mọ̀ ní ó gbé ìyàwó ìyàwó sákàtà, ọmọ rẹ̀ méjì tó jóbìnrin ó kó ọ sákàtà, ló bá ń fìbálòpọ̀ ṣe tiẹ̀ ha. Platform Times ló gbé, ẹ gbọ́ bó ṣe jẹ́. Òmíì tó tún wà ń bí, Platform Times náà ló tún gbé o. Ilé ẹjọ́ ló ti ní kí wọ́n lọ sọ ọkùnrin kan, ìyẹn bàbá ọmọ kan fúnra ẹ̀, wọ́n ní kí wọ́n lọ sọ sí ẹ̀wọ̀n gbére. Kí ló dé? Ó bá ọmọ rẹ̀ lájọṣepọ̀, ó sì tún fún lóyún. Ìpínlẹ̀ Ògùn náà ló ti ṣẹlẹ̀. Ṣẹ́rí ọ̀dà ẹjẹ́ ń bẹ̀rẹ̀ sí mọ́ fún láwọn ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà náà rèé. Ẹ má wàá gbàgbé, bí ẹ ṣe ń jẹ̀gbádùn ètò yìí, ó ṣe pàtàkì kẹ́ subscribe. Ẹ sọ fáwọn ẹlòmíín náà, ẹ jẹ́ kán mọ̀ pé lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ aago ìránnilétí ń kẹ́ ẹ tún pín kiri fáwọn ẹlòmíín. Ìyẹn bẹ́ẹ̀. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ṣẹ wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́kọ̀ọ̀kan yẹn tẹ́ ẹ ráwò yẹn, òun gangan lẹ́tẹ̀ ẹ wàá kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ̀yin fẹ́ ká wá ká ayẹyẹ yín sílẹ̀, ẹ̀yin fẹ́ ṣèpolongo ọjà tiyín, jíǹgù tó dáa gbà, ẹ̀fẹ̀ ìrọ̀rùn lọ́bàdé nìkan ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tọ́ wọ́n ní Adébíyẹ̀yìn máa ń ṣí, wọ́n ní àgbà ọ̀lẹ ni. Ẹjá bẹ̀rẹ̀ sí máa kàwọn ìròyìn yẹn jáde lóní kẹ̀kẹ́lúkẹ́. Níbi ìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ mú jáde ní ìròyìn tí mo ti ń wo ààrẹ Muhammadu Buhari, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rèé o. Ó sọ pé ó ń tojú sùn lọ po. Ó ní ìmẹ́ ètò ààbò kò fẹ́ yé mọ́. Ó ní ibi ọ̀rọ̀ wa dé dúró yìí, bó lòun ti á fẹ́ ṣe é. Ó ní báwọn ṣe ń gé apá àwọn tó jẹ́ agbébọn sá lápá ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà, ó ní irọ́ ni. Ó ní ṣe ni ìyẹ́ wọn túbọ̀ ń yọ sí i, téègùn wọn lè kókókó. Ààrẹ Buhari wá ní ṣùgbọ́n o, ó ń sọ ọmọ lókùú bẹ́ẹ̀ ni. Ó ní àní sí pẹ̀lú òkú ẹ̀. Ó ní kẹ́sì máa wo nǹkan, òun ò ní dúró, òun ní wáráró. Ó lóun ti sọ fáwọn elétò ààbò, àwọn iléeṣẹ́ ológun pé ẹ wá ń bí gbogbo tó bá gbà ní, ẹ rí i dájú pé ẹ ṣí àwọn wọ̀nyí léegun ẹ̀yìn, kẹ́ẹ̀sì jẹ́ kí wọ́n di ohun ìgbàgbé nílẹ̀ yìí. Ó wá ṣàlàyé, ó ní lóòótọ́ ìmọ̀ ètò ààbò wà kóun tó gbàjọba. Ó ní ó wá burú sí i, ṣùgbọ́n kóun tó kú ò ní tó kù yìí, ó lóun ó rí i dájú pé òun yanjú wọn pátápátá porogodo ni. Ìwé ìròyìn Punch gbé, Daily Trust náà sì gbé láàárọ̀ òní. Òmíì tó tún wá síta ń bí, eléyìí tí màá tún sáré kà. Mo ń wo Nnamdi Kanu níwájú mi, kí ni sọ? Ó wí pé kẹ́ ẹ máa wò ó, ó kàn ń ṣeun bẹ́ẹ̀ ni, gbogbo lògbòlògbò eléyìí tí ń wáyé sí òun yìí fúngbà díẹ̀ ni. Ó lóun ó jà jàbọ́, òun ó sì ṣàṣeyọrí kẹ́yìnkẹ́yìn. Òun lọ̀rọ̀ tí Mazi Nnamdi Kanu tó sọ, ẹni tó jẹ́ adarí ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB. Ìròyìn yẹn ló ti ń sọ wípé lóòótọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ń mì lórí lọ́rùn, ṣùgbọ́n síbẹ̀ fúngbà díẹ̀ ni. Ó ní òun ní ìfọ̀kànbalẹ̀ wípé òun àwọn láwọn èèyàn tí ó wà lẹ́yìn òun kẹ́kẹ́kẹ́ gbígbẹ́kẹ́ ti fọwọ́rọ́lé, wípé kò sì sí mímì kan eléyìí tí yóò mi òun ni, fúngbà díẹ̀ ni òun ó padà jàjàbọ́. Ó gbé ọ̀rọ̀ yìí jáde síta nínú àtẹ̀jáde kan eléyìí tí ẹni tí í ṣe olùrànlọ́wọ́ rẹ̀, ẹni tí í ṣe agbẹjọ́rò rẹ̀ tó gbé sóde níbẹ̀, ẹni tí í ṣe Ifeanyi Ejiofor, òun ló sọ̀rọ̀ jáde. Ó wípé ṣẹ́rí Mazi Nnamdi Kanu, ọkàn ẹ̀ balẹ̀ wípé fúngbà díẹ̀ ni o, àní sí pẹ̀lú òkú ẹ̀.
Níròyìn yẹn ń sọ. Ìwé ìròyìn Punch náà ló gbé síta láàárọ̀ òní. Ẹjẹ́ tó sáré mélèé yìí pápápá. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Kano, Abdullahi Ganduje, ti sọ̀rọ̀. Ó wí pé iṣẹ́ ẹ̀rọ ọmọbìnrin ọmọ èké ọmọ ọdún 5 kan eléyìí tí wọ́n ṣekú pa ní ilé ẹ̀kọ́ kan tó pẹ̀ ń jẹ́ Hanifa Abubakar, àwọn tó lọ́wọ́ sí i wọn kì yóò lọ láì jìyà. Ó ní gómìnà ìpínlẹ̀ náà sọ. Ó ní gbogbo akitiyan tó bá gbà láti tọwọ́ bàjẹ́ bọ́lẹ̀ lòun ó ṣe. Ìwé ìròyìn Vanguard gbé jáde síta láàárọ̀ òní. Lápá kan náà, ìròyìn tó tún farajọ́ tó tún jẹ́ kan náà bíi tiẹ̀, Daily Post ló gbélé yìí tiẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ráwọ́ tó ìyàwó ẹni tó ní iléèwé lórí kíni wọ́n ní lórí ẹ̀sùn pé òun náà mọ̀ sí lẹ̀dí àpò pọ̀ àti gbígbé ní pamọ́ eléyìí tí wọ́n fi kàn wọ́n. Wọ́n wípé òun fúnra ẹ̀ gan lọ́tẹ́wọ́ gbọmọ náà ńgbà tí ọkọ rẹ̀ tó níléèwé tó mọ́mọ́ òun wálé, tó sì wá tì í pa mákàtà wọn, tó tún wáyá tán tó ń béèrè fún owó ìtúsílẹ̀ rẹ̀, wọ́n tún padà gbẹ̀mí ẹ̀, wọ́n gbẹ̀mí ọmọ ọlọ́mọ. Ìròyìn yẹn ó jáde bẹ́ẹ̀, mo sáré mu ní pápá ní Daily Post ló gbé síta láàárọ̀ òní. Òmíì tó wà ń bí, wọ́n ní ọ̀wọ́n gógó oúnjẹ rúgbó bọ̀ nílẹ̀ yìí o. Wọ́n ní àwọn agbébọn ló sì fà á. Ń ṣe ni àwọn tó jẹ́ olókoòwò náà ti bẹ̀rẹ̀ sí káyòókè tọkàn òun ò ṣe balẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì wá gbàgbé, jẹ́ máa rán yín létí. Ilé ẹ̀kọ́ kan wà tó ń pè ní St John Catholic College, eléyìí tí ń bẹ ní Mutumbiyu, léyìí tí wọ́n ní àwọn tí wọ́n jẹ́ agbébọn wọ́n sọ àdó olóró bẹ̀ tó sì bú gbàù, ṣùgbọ́n adúpẹ́ ńgbà náà tí ò mẹ́mí èèyàn lọ nílé ìwé kan tó wà ń bẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n ní látìgbà náà àtàwọn iṣẹ́ míì tó ti wáyé ṣáájú látọwọ́ àwọn agbébọn àti ìṣekúpani àbádì tó ti wáyé ló mú kí ọkà àwọn tí ó jẹ́ olókoòwò kan bẹ̀rẹ̀ sí wọn, ẹ̀rù bẹ̀rẹ̀ sí wọn bà wọ́n. Wọ́n sì ti ń wò pé ibi ọ̀rọ̀ dé dúró, ebi ọ̀pàgbà fọwọ́rọ́ kẹ́lé ní ń bọ̀ yìí o. Ìwé ìròyìn Vanguard náà ló gbé síta láàárọ̀ òní. Èmi òmíì tó wà ń bí, ẹjẹ́ ń gba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ nítòsí wá ń bí. Níbẹ̀ ni wọ́n ti ní ọlọ́pàá kan mọ̀ ní níbi tí wọ́n ti dúró, tí wọ́n ti ń dá àwọn ọkọ̀ dúró lérò náà. Wọ́n dá ọkọ̀ èrò kan dúró eléyìí tí akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Ọlábísí Ọ̀nàbànjọ tí ń bẹ ní Àgọ́ Ìwòye, wọ́n dá dúró. Ó kọ ọmọ òun jẹ́ Ayọ̀délé Ọlámilékan. Wọ́n nígbà débẹ̀, wọ́n ní ṣe ni wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ pé ó yá, ọmọ yahoo yahoo ní ọ́, oníjìbìtì ní ọ́, alùjìbìtì lórí ẹ̀rọ ayélujára sì ló jẹ́. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní lòun bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ pé à kò mọ̀ sí ń tọ́jọ́ bẹ́ẹ̀, òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n ní kí ọlọ́pàá òun tó fi òun sílẹ̀, àfìgbà tán gba owó kan tí wọ́n ń pè ní ₦43,800 lọ́wọ́ tóun. Ha, èsì ò wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Ó ní lásìkò tí ọkọ̀ náà ti ń lọ táwọn débi tó ọlọ́pàá wà, ó ní bàbá òun ti ń bòun sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ̀ lójú ọ̀nà wípé kòun fi owó kan ṣọwọ́ padà sí òun nínú owó kan tó lé díẹ̀ ní 100,000 náírà tí ń bẹ ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ òun, kóun fi ránṣẹ́ sí ọ̀rẹ́ òun kan. Ó lóun wá fi ránṣẹ́ sí ọ̀rẹ́ bàbá òun kan, ìyẹn 100,000 náírà. Ó nígbà tó ń ṣe yìí, ó ló wá ku 10,000 náírà sínú àpò àsùnwọ̀n òun. Ó ní ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, ó nígbà tí ọlọ́pàá òun rí òun, ó ló sọ wípé ńṣe lòun pa àwọn nǹkan kan rẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, alùjìbìtì lójú òpó ayélujára ló jẹ́. Ó ní bó ṣe mú un nìyẹn lórí ẹ̀sùn tóun ò ṣe, tóun ò sì lọ́wọ́ ńbẹ̀. Ó ní ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ́yìn, ó ní àwọn ọ̀rẹ́ nǹkan ló bẹ̀rẹ̀ sí dáwó jọ fóun tó fi pé iye tóun padà kó fọlọ́pàá náà. Ìròyìn fi yé ni pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ba ọlọ́pàá ọ̀hún, wọ́n ní yóò jó lamba pa níwájú òfin. Ìwé ìròyìn Punch náà ló gbé síta o ní déédéé àsìkò yìí. Ìpínlẹ̀ Ògùn mọ wà báyìí, kọ́nà máa ṣàánú wa. Wọ́n ní pásítọ̀ kan lélẹ́yìí o tó pèrè níránṣẹ́ Ọlọ́run. Ó gbéyàwó yàwó sákàtà, ọmọ rẹ̀ obìnrin méjì ó kó wọn sákàtà, ó wá ń bá wọn lájọṣepọ̀. Ìpínlẹ̀ Ògùn ló ti wáyé. Ìròyìn fi yé ni wípé ẹnìkan ni tí wọ́n ní òun ló ní ilé ìjọsìn kan tí wọ́n ń pè ní International Christian Church Olómore ní Abẹ́òkúta. Wọ́n níbẹ̀ ni wọ́n ní Timothy Olúwatìmílẹ́yìn ńlọkọ ẹ̀ sì ń jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló bá ráwọ́ tó kóbó. Wọ́n wípé ẹ̀sùn kan wà tí wọ́n fi kàn án pó fọgbọ́n tan ìyàwó ìyàwó sákàtà rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà lọ́mọ rẹ̀ obìnrin méjì tó sì à ń bá wọn lájọṣepọ̀ léraléra. Wọ́n ṣàlàyé gẹ́gẹ́ bí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn sọ, Abímbọ́lá Oyèyẹmí. Ó fi àtẹ̀jáde kan léde lánàá, ó ṣàlàyé ọ̀rọ̀.
Ó wí pé ṣe rí ó ti wà ní ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ń bẹ ní Àdátán, léyìí tí òun gan sì ti bẹ̀rẹ̀ sí kà bòròbòrò. Ó ní ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ ṣe mí jẹ́jẹ́, pé lóòótọ́ ni òun ní ìbálòpọ̀ pẹ̀lú ìyá àtàwọn ọmọ méjì. Ṣùgbọ́n ìròyìn ó fi yé ni pé ìwádìí ṣì ń lọ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lórí ẹ̀. Wọ́n ní wọ́n ń sọ pé wá ń bí iṣẹ́ èṣù ni, kọ́lọ́ ń jọ kọ́ dáríjì òun o. Àwọn èèyàn, ìròyìn sọ pé àwọn míì á mọ̀ wípé iṣẹ́ èṣù ni ń gbọ́ ọwọ́ wọn tó ọwọ́ bá ti bà wọ́n. Ìwé ìròyìn Platform Times ló gbé yẹn jáde láàárọ̀ òní. Ìmíì tó wà níbi tó tún fara pẹ́ lápá bí wọ́n wípé bàbá ọmọ kan mọ̀ ní, wọ́n ní ó lájọṣepọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin, léyìí tó sì tún padà fún lóyún. Ọmọ ọdún 42 kan ni tó pẹ̀ ń jẹ́ Eko Lawrence ló pẹ̀. Wọ́n ṣàlàyé, wọ́n wípé ọmọ rẹ̀ ọmọ ọdún 15 ló mọ̀ tó ń fi tó ń bá lájọṣepọ̀, lẹ́yìn ìgbà tí ó sì tún ń ṣèyẹn ló tún padà tó fún un lóyún. Adájọ́ Abíọ́lá Ṣọládòyè òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ó ti rán lọ sí ẹ̀wọ̀n gbére nítorí ìwà yìí jẹ́ ìwà burúkú. Oníbàbá wo lẹ Yorùbá etí wo ní gbọ́ wípé bàbá ọmọ fún rẹ̀ tún ń bọ́mọ rẹ̀ lájọṣepọ̀, ó tún wá ń fún un lóyún. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ burúkú leléyìí. Wọ́n ní tó yẹni ló yẹni, okùn ọrùn ọ̀yá díẹ̀. Wọ́n ní ṣe bí bó bá ya díẹ̀ gan kò tiẹ̀ lè yẹn tí ń fà á. Wọ́n ní ẹ̀tọ́wọ́ bàjẹ́ bọlẹ̀ lórí ẹ̀. Adájọ́ wa ní pé òun ò ní gba owó òtanràn kankan lórí ẹ̀, ṣùgbọ́n ń ṣe ni kó lọ sí ẹ̀wọ̀n gbére ni. Ìròyìn yẹn wà ń bẹ̀, Platform Times ló gbé e jáde síta láàárọ̀ òní o. Ọ̀dà náà ní pápápá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí tún mọ́ mú ẹyọ kan wá fún yín sí i lápá bí. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ nínú ìwé ìròyìn Platform Times. Wọ́n ní nípínlẹ̀ Èkó, ilé ẹjọ́ ó ti ti ọ̀gá àgbà kan lára àwọn ọ̀gá lọ́gàá nínú ẹgbẹ́ àwọn ọlọ́pọ̀ èrò tá a mọ̀ sí NURTW. Wọ́n náà ti tì í mọ́lé nítorí rògbòdìyẹ kan eléyìí tó wáyé ní Ìdúmọ̀tà. Ilé ẹjọ́ kan eléyìí tí ń bẹ ní Yàbá nípínlẹ̀ Èkó òun ló ti ti Alhaji Azeez Adékúnlé Lawal táwọn èèyàn mọ̀ sí Kúnlé Pólì àtàwọn méjì míì sọ́gbà àtìmọ́lé náà. Wọ́n ní kí ìwádìí lè bẹ̀rẹ̀ sí tún máa lọ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni. Wọ́n ní lórí ẹ̀, wọ́n ṣàlàyé pé wọ́n fi lè túmọ̀ kí ni n tó ṣokùnfà rẹ̀, àwọn rògbòdìyẹ tó ṣẹlẹ̀ látọwọ́ àwọn adarí wọn tí wọ́n ní àwọn adarí wọn náà mọ̀ sí. Wọ́n ṣàlàyé pé ẹ̀sùn lóríṣiríṣi ni wọ́n fi kàn wọ́n. Lára ẹ̀ ní pé kán ba dúkìá jẹ́, kán gbẹ̀mí èèyàn, ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn tó tún fi mọ́ mímọ́ domi àlàáfíà lúrú, àìtẹ̀lófin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilẹ̀ díẹ̀ àpòpọ̀ àti oríṣi àwọn ẹ̀sùn míì ń ló wà níwájú wọn báyìí, eléyìí tí wọ́n ní ìgbẹ́jọ́ àti ìwádìí náà tó ṣì ń lọ lórí ẹ̀. Ìwé ìròyìn Platform Times ló gbé síta láàárọ̀ òní. Tọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, a sì lálejò ń kalẹ̀ níwájú wa nílé agbára, ṣùgbọ́n ẹ jẹ́ ká dókè lọ́hùn. Tá a bá ti wá padà dé, a ó tẹ̀ wájú lóní bẹ̀bẹ̀yẹkẹ. Ẹ wá má gbàgbé o, lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ. Tẹ bá ṣe ẹ tán, ẹ tún pín fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kó yé wọn pé ń jẹ̀gbádùn àwọn ìròyìn tá à ń gbé jáde fún yín àtàwọn àlejò àtàwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan tí ń dùn ún mọ́ yín nìkan nìyí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọwọ́ ìsàlẹ̀ tó máa ń lọ yẹn, ẹ dè é kẹ́ẹ̀sì mú ó lẹ́bi kàn sí yàrá àpolongo ọjà wa nírọ̀rùn lówó tí ò sì ga jara lọ. Mò ń bọ̀, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni.
BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè. Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa.
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nnulá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹjẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lutọ́lu, ọ̀tọ̀ ni tọ́lúwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bí single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè ìgbọ́kọ̀sí tó rẹ́rẹ́rẹ́ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Orùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 240 4624134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹjẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún. Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nnulá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ mọ̀ wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní àrà ọ̀tọ̀ tó ní tòní ó bá dé ṣẹ̀mọ̀pọ̀ ọ̀tún ọjọ́ ló finú kúlú ṣe lé bọ́jọ́ bá yọ kúlú ojú máa mọ́. Ọlọ́tọ̀ sì ló ní tòun ọ̀tọ̀ tí fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéńgbé. Ìkànnì BGI TV àrà ọ̀tọ̀ ni ẹ mọ bá a ṣe gbé wá fún yín ní orí ìkànnì yìí. Tọ́ àdìrò mẹ́ta tó ní tòní eléyìí tí ò gbọ́dọ̀ yí ọbẹ̀ dànù láyé fáàbàdà ni. Ọ̀dà lákọ̀ọ́kọ́, kó tó di pé a jẹ́ kẹ́ ẹ mọ àlejò gan tá a gbé wá sóde lónìí, ìròyìn kan wà eléyìí tí ó ń lọ rinrin nígboro, eléyìí tí gbogbo wa tá a mọ̀, tí gbogbo èèyàn sì ti ń gbọ́ lọ́tùn lósì. Gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó kàn wá nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí ó kan tó lórí tẹlẹ̀mù. Nínú èyí ìròyìn kan tá a gbọ́ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, eléyìí tó sọ̀rọ̀ nípa ọba aláyé kan nípínlẹ̀ Ògùn, eléyìí táwọn jàǹdùkú kan tí wọ́n lọ ṣe àkọlù sí, tí wọ́n ṣekú pọba aláyé yìí, tí wọ́n sì tún jó níná. Ìṣẹ̀lẹ̀ burúkú lélẹ́yìí o nílẹ̀ Yorùbá, nítorí gbogbo wa la mọ̀ pé ìran Yorùbá a ní ìlànà àtọ̀, a ní ìlànà tá a máa ń tọ̀, tó sì jẹ́ wípé kò fẹ́ẹ́ sí ẹgbẹ́ irú ẹ̀yà Bí ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ wá dé dúró nígbà tí ìròyìn yẹn gbé nígbà náà léyìí tí í ṣe lọ́jọ́ Ajé, ìròyìn fi yé ni pé ọba aláyé kan, Àyìndé Ọ̀dẹ́tọ́lá, ó ní wọ́n ṣe ikú pa ní agbègbè ìjọba ìbílẹ̀ Ewékòró nípínlẹ̀ Ògùn. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ọ̀rọ̀ tó ń lọ rìnrìn kan lórí fàákájà kan wọ́n ló ń wáyé lágbègbè náà lórí ọ̀rọ̀ ipò ọba aláyé níbẹ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, àwọn èèyàn wí pé àá lábẹ́ ohun yòówù kó jẹ́, kì í ṣe kí èèyàn máa gbẹ̀mí ara èèyàn ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n ó dáa náà, ẹ já ṣe bí eléyìí, ẹ jẹ́ ká máa kí àlejò wa káàbọ̀ sórí ètò.
Tóbi, ó ti tóbi tó dé yẹn, torí pé ẹni tó bá lọ Ọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀. Ẹni tó bá mọ̀yọ́ Ọ̀ṣọ́, ẹnìkan tó ń kó mọ̀yọ́ Ọ̀ṣọ́ kò lè mọ̀yọ́ Ọ̀ṣọ́ jọ̀ṣọ́ fún rẹ̀ lọ. Ọ̀rọ̀ ọba yìí ló gbé mi wá sí orí Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Gbogbo wa náà mọ̀ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń bá yín ṣe Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ ńgbà tí a gbọ́ case ọba yẹn, ọ̀tọ̀ ni tèmi gbọ́ lórí ẹ̀. Agbódo kẹrẹ ó jẹ́bi tí mo mọ̀ bí ẹ̀yìn ọwọ́, torí Ewékòró local government, local government tá a bí mi sí ni local government tèmi gangan ò ní Ewékòró jẹ́. Bàbá mi, bàbá tíṣà, àwọn sì ní leader of the legislative house àkọ́kọ́ irú rẹ̀ ní Ewékòró local government láti 1999 to 2003. So kò ṣe ibi tí mi ò mọ̀. Nígbà tí mo gbọ́ case yẹn, a gbé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ dìde láti inú BGI TV. Èmi gan ni mo léwájú nínú ẹ̀. A lọ ṣe ìwádìí. Agbódo jẹ́ ibì kan tó jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀ gidi, wọ́n ń ṣe ọṣẹ́ ní kí n pè pàápàá. Àwọn ọmọ onílẹ̀ ń ṣe ọṣẹ́ ńbẹ̀. Ọba tá a dẹ̀ sọ yìí, ó jẹ́ ọba kan tó jẹ́ pé ó yè mí lẹ́nu láti gbọ́ pé ibẹ̀ tó ní ọba láti ilẹ̀ wá. Ìdí ni pé baálẹ̀ kan wà nínú ìlú yẹn tó jẹ́ baálẹ̀ Àgọ́dọ̀ fúnra ẹ̀ láti ilẹ̀. Nígbà tí mo wá gbọ́ pé wọ́n tún lọ yan ọba kan lágọ́dọ̀, ta ló yàn án, níbo ló ti wá, kò yé èmi, torí pé kódà mo léèyàn tó kọ́lé ságódò tó jẹ́ bí mi, kì í ṣe ẹ̀ márùn ló ti sá wá sí Abẹ́òkúta látara wàhálà àwọn ọmọ onílẹ̀ ní inú ìlú yẹn. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, ní tí mo kọ́ gbọ́ ni pé àwọn ọmọ Òwu tí wọ́n wà lágódò ni wọ́n dáná sun baálẹ̀, ni wọ́n pa ẹ̀yàn, ni wọ́n pa ọba, wípé Aláké ló fi ọba yẹn jẹ, wípé torí ẹ̀ kò tẹ́ àwọn ọmọ Agodo yẹn lọ́rùn, torí pé Òwu ni wọ́n bẹ̀ ẹ̀, torí ẹ̀ ni wọ́n ṣe lọ pa ọba yẹn at last, tí wọ́n dẹ̀ dáná sun.
Yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè. Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, Ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ má bínú, ẹ kúkú ti mọ̀ pé ńgbà míì náà inú NEPA máa ṣẹ́jú, àwa gan fúnra wa ẹ̀dẹ́ èèyàn náà máa ṣẹ́jú, iná ló ṣe mọ̀nàmọ́ná. Ẹ má bínú. Èyí tí mò ń sọ bọ̀ ni pé Agodo jẹ́ ibi tèmi mọ̀ dáadáa. Àìmọye ìgbà ni àbúrò mi tó kọ́lé síbẹ̀ la máa sá wá sí Abẹ́òkúta, tó jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ wọn á ti dalẹ̀ rú, wọn ọ̀sẹ̀ ń ṣèyàn léṣe, wọn ọ̀sẹ̀ pààyàn ń bẹ̀ ní Agodo. Àìmọye ìgbà lálẹ́ tí péjọba nígbà náà pé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ ìlú yẹn. Àwọn ọmọ onílẹ̀ ibẹ̀ gan ni wọ́n fi ṣèlú sí, tí wọ́n máa ń kílèmù lẹ̀ mọ́ra wọn lọ́wọ́. Ìgbà tẹ́mi wá gbọ́ pé àwọn Òwu ni wọ́n dáná sun ọba yẹn, ni wọ́n sọ pé Aláké ló fi jẹ. A tún fìwádìí wa dúró bẹ́ẹ̀ o. Àwọn olóyè Aké tá a mọ̀, àtúnlọ̀ bí wọ́n léèrè, àsúnmọ́ àwọn kọ̀ọ̀kan. Ibẹ̀ ni wọ́n ti jẹ́ kó yé èmi pé Aláké fúnra ẹ̀ gan ti dìnáyàn ọba pé àwọn kọ́ làwọn fi jẹ. Mo dẹ̀ tún rí kánú newspaper, Aláké sọ pé àwọn kọ́ làwọn fi jẹ. Mo wá papọ̀ mọ́ ìtí àwọn ní ara àwọn olóyè Ẹ̀gbá lára tí wọ́n sọ fẹ́mi wípé bàbá gbàgede mọ̀, Aláké kọ́ ló fi ọba yẹn jẹ, kò sí anybody tó fi jẹ sófà tá a mọ̀. Mo ní lọ́wọ́ possible kan bá fi rẹ̀ jẹ ni. Wọ́n ní kò sí ìwé ẹ̀rí kankan tó lè múlẹ̀ fún ọba. Ó dá o, kí làwọn ṣe? Àti gbọ́ tẹnu Aké, bó tẹ̀ tí kò jẹ́ pé àti ìrí olóyè Aké gbé wa tá a dẹ̀ sì máa ṣe bẹ́ẹ̀. Lára àwọn olóyè Òwu mo ti wá rí wọn gbé wá kí wọ́n wá fẹnu ara wọn ṣàlàyé gan. Ṣé lóòótọ́ ló jẹ́ pé àwọn tí wọ́n dáná tí wọ́n pa ọba, ṣé lóòótọ́ ni àkọ́kọ́ náà, ṣé lóòótọ́ ni wọ́n pọba? Ẹlẹ́ẹ̀kejì, ṣé nítorí oyè àfẹ́lọ́ba mọ́ ni wọ́n ṣe pọba yìí? Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé àwọn ọmọ Òwu ni wọ́n pọba yìí lóòótọ́? Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ṣé lóòótọ́ lóòótọ́ ni pé Aláké kọ́ ló fi jẹ? Tá a bá ń gbọ́ rumours wípé àwọn Òwu sọ wípé Aláké kọ́ ló fi jẹ, lára àwọn tí wọ́n jẹ́ olóyè Òwu, akọgun Òwu ni wọ́n, wọn kì í ṣe olóyè yẹ̀bùyẹ̀bù, aṣọdẹṣọdẹ títí tá a fi rí wọn gbé, kí wọ́n wá sójú ẹ̀yin ọmọ Yorùbá, kí wọ́n wá yànnàná ẹ̀. Ṣáláké ló fi ọba ìjẹ lóòótọ́? Èmi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ẹ̀yin Òwu, ṣé inú yín ò dùn sí bọ́ba ìṣe jẹ́? Ṣé lóòótọ́ ló dá ọmọ yín lẹ́dẹ́ sí kọ́ lọ dáná sun? A mọ̀ pé láíláí wá jẹ́ bẹ́ẹ̀ wọ̀n ní jẹ́wọ́ ná, àmọ́ ìwádìí tiwa ti fi hàn pé ní tí ìwádìí wa fi hàn, mi ní fẹ́ sọ̀rọ̀ sí wọn lẹ́nu. Nígbà tó bá sọ tiwọn tán, màá wá gbé ìwádìí tèmi ṣe, ìta gbọ́, màá wá gbé jáde. Mo láyọ̀ láti fi hàn wá olóyè Ìṣọ̀lá Akínṣípò tí wọ́n jẹ́ akọgun Òwu lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n sì wà nínú Ìwàrẹ̀fà nílùú Òwu, yẹn ni pé lára àwọn afọbajẹ ìlú Òwu. Olóyè akọgun ìlú Òwu Ìṣọ̀lá Akínṣípò, mo kí yín káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ tàárọ̀ yìí.
Ẹ kú ojúmọ́.
Ẹ rà sá.
Ẹ ṣeun gbà.
Àwọn náà sì jẹ́ akọ̀ròyìn, àwọn tí àwa wò ń wá táwa gbọ́njúmọ̀ nínú iṣẹ́ akọ̀ròyìn, àwọn táwa gbọ́njúmọ̀ nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ látìgbà tí NTA tá à ń gbọ́ yìí tó ti wà ní NTV ní ọgbẹ̀, látìgbà náà làwọn ti jọ bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ sínú sọ̀rọ̀sọ̀rọ̀ ní wọ́n, akọ̀ròyìn ni wọ́n, wọ́n sì dáńtọ́, wọ́n mú yanranyanran. Ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wò mí lé, tẹ́ bá ń gbẹ́tò kan tí wọ́n ń pè ní Fọgbọ́yọ níbi 1983 80s, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ Fọgbọ́yọ gbàrà ní ìlú NTA, ní ìpínlẹ̀ NTA, ní ìkànnì NTA.
Ní Ọ̀gbẹ̀ l'Abẹ́òkúta. Lẹ́ẹ̀kan sí, a kí yín káàbọ̀, Akọgun Ìṣọ̀lá Akínṣípò.
Ẹ ṣeun gbà.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ jèrè.
Ẹ bàbá wa,
Tọ́.
ẹ̀yin náà ti gbọ́ gbogbo bá a ṣe fi wọlé. Ìlú Àgódò, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ má bínú.
Ẹ ṣeun.
Ẹ wá jẹ́ kí n fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wò wá lé, fóònù wà ńlẹ̀ o tẹ́ ẹ pè wá sí, tó bá jẹ́ pé ohun ìkẹ́ bá wa dá sí, tẹ́ ẹ bá ní béèrè fún àbí kejì tẹ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ọba Yorùbá, lórí ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀, kódà tó fi mọ́ orí ọ̀rọ̀ Sunday Igboho, kí làwọn ọba yìí ń ṣe sí, kí làwọn olóyè ń ṣe sí, kí ni wọ́n rò ń pa ẹ̀, àyè wà fún yín láti béèrè o, fẹ́yìn tẹ́ ń wò wá láti lé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ yìí ni pé irú ikú wo ló pọ̀ bá, kí ló ṣẹlẹ̀ lágódo, báwo náà ṣe máa gódò sí? Ẹ lè pè wọlé. Bàbá, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Aláàkọ́, mo kí gbogbo ọmọ Yorùbá ní kóòtù òjíire àti gbogbo ibi tá a bá wà pátápátá, gbogbo ibi tá a bá wà, tọ̀tún tòsì lẹ́yẹ bí kò ní wọ̀lú àkùnrin kò délé lágbára Ọlọ́run àṣe ìlà alákànṣe àmì ìrìnàjò sájò.
Àmín.
Agodo ìlú Ògùn ni gbogbo ayé ló mọ̀, àmọ́ kò sí ìlú kan tí ó máa wà ní ojúmọ́mọ́dé tá à ní rí ìlú mi tó máa jọ gbọ́n àgbé tó máa jọ máa jọ alájọṣepọ̀.
tó bá wọn
Kódà àwọn èèyàn pé tó bá dé ìlú kan tó bá rí Haúsá, èyí amúra kó sákò mẹ́. Tó bá dé ìlú kan tó bá rí Ìgbò, bẹ́ẹ̀ náà ni àwa náà ní ilẹ̀ lókè ọ̀yà lọ́hùn làwà káàkiri, kódà àjọba Yorùbá ìjọba tó ìlú Agodo, ìlú Ògùn. Nígbà tí a lọ pé ọba Agodo, ọba Agodo, bàtán kan sọ ó ń ṣe ní kàyéfì pé ọba Agodo, baálẹ̀ ìlú Àlàgodo, Àjàyí Ajíbọ́sìn ní baálẹ̀ tó Àlàgodo, ó dẹ̀ ti wà ń bẹ̀ ó sàn díẹ̀. Ní ìlànà nínú òfin ìjọba ìpínlẹ̀ Ògùn àti bí àwọn ọba wa ṣe máa ń ṣe tó ń mú àgbéga bá àwọn baálẹ̀, tó máa fi akóró lé wọn lórí, tí wọ́n fi lé wọn lórí, akóró là ń pè é, yẹn náà pé coronet. Alákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan máa ti wà tí ó tán ti rí ìlú yẹn. Alákọ̀ọ́kọ́, àti àbálẹ̀ àti máa jẹ́ ní ọdún 10.
Ọdún 10.
Ìyẹn máa ń ṣòro tún gbà míì. Àwọn ìlú àgbẹ̀ kò pọn dandan kó jẹ́ pé baálẹ̀ tó wà lórí yẹn náà ń sọ̀rọ̀ bá àwọn pé wọ́n ti ń jẹ baálẹ̀ ní ọdún 10, ọdún bí a bá tù sí ọdún 10. Yàtọ̀ sí yẹn, àwọn nǹkan ìdàgbàsókè, ọjà ti wọ bẹ̀, ó ti dé bẹ̀, ilé ìtọ́jú aláìsàn, ilé ìgbẹ̀bí ti wà ńbẹ̀, gáréèjì ọkọ̀ ti wà ńbẹ̀, ibùdó ọlọ́pàá, ó lè má jẹ́ division, ó lè má jẹ́ station, àmọ́ police post ó kéré tán, ibùdó ọlọ́pàá ó ti máa wà ńbẹ̀, bí a pé sergeant ni wọ́n máa ṣọ̀gá ńbẹ̀.
Rẹpẹtẹ. Wà ńbẹ̀.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti máa wà ńbẹ̀ tá a ti máa gbé ìdàgbàsókè tí torí ẹ̀ ní àwọn ẹgbẹ́ oníṣẹ́ ìdàgbàsókè ìlú, àwọn náà máa ń ṣe ìkúnlọ́wọ́ fún àwọn baálẹ̀ tí ìdàgbàsókè máa fi gbá, àbí káwọn baálẹ̀ náà pe àwọn ọmọ ìlú wọn. Nígbà tí ọba tó ba lílù ìlú yẹn tó bá rí àwọn ìdàgbàsókè yẹn, ọba ló ládé, ló máa fún ọ́nú adé á wá pè ìjọba, ìjọba o, mo ti rí iṣẹ́ ìtakuntakun tí baálẹ̀ ṣe, mo rí ìdàgbàsókè ó ti wọnú ìlú tó, mo fẹ́ fún ọ ní Bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Bẹ́ẹ̀ ni ìjọba, torí pé gbọ́ fún ládé àbúráyé kan tí ìjọba ò fún ní ọ̀pá àṣẹ òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣẹ àti òní kan ni.
adé. Wọn á kọ́kọ́ sọ fún ìjọba náà. Òǹtẹ̀.
Nígbà tí ó bá sọ bẹ́ẹ̀, ìjọba ní ó dà ìṣòwájú, àwọn wà gbádìí tẹ ìjọba wà gbé ọ̀pá àṣẹ tẹ á fún un, ló sọ ọ́ di ọba mẹ́. Nígbà náà pé ọba Agodo, ọba Agodo, Agodo ìlú wa ni, baálẹ̀ là níbẹ̀. Ṣùgbọ́n téèyàn bá máa a ti ń gbọ́, ta ní fi ọba ìjẹ, ta ní fi ọba ìjẹ, òun náà lẹ́nu ọ̀sán. Ṣùgbọ́n nígbà tí ìwádìí bá kẹnu dáadáa, tí ẹ mọ̀ pé àṣà èké ti dáyé, àṣà dáàbò mu, ohun tí ọ̀pọ̀lọpọ̀ akànṣe wọn á kàn lọ lu jìbìtì. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé baálẹ̀ wà bẹ̀rẹ̀ fáńdá ní òun náà, òun baálẹ̀, wọ́n ti fi oúnjẹ baálẹ̀. Ìbàjẹ́ tó ti wọnú ètò ìṣèlú wa, kódà tìbílẹ̀, olóhùn kankan láàrin yẹn. Ohun tó dà fa pé àjàkú akátá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo ìlú yẹn, àwọn kan pẹ̀lú ọ̀gbẹ́ni tí wọ́n sọ yẹn jẹ́ pé Wọ́n ti wọn gbogbo ìlú yẹn nìkan kọ́, àwọn ìlú tó yípo pàápàá tó wọ̀n tó wọ́n pé bàbá àwọn ló ní ibẹ̀, àwọn làwọn ní wọ́n lè máa bá àwọn ajagun balẹ̀ wọ̀ bẹ̀. Tó yẹ pé iṣẹ́ àkọ́kọ́ táwọn máa sá fóònù bàtà àjọ ìjagun bàbá bẹ́ẹ̀ wọ́n rẹ́ nìkan tí ó yarí fún wọn, wọ́n bẹ̀rẹ̀ wàhálà. Ṣẹ̀dá pé ọ̀rọ̀ Olúwa yìí, ọ̀rọ̀ òfin ni. Ọ̀rọ̀ òfin kẹ̀lé akúṣe ò lè rí gbà. Ilẹ̀ bàbá mi rè, ẹnìkan tí ó gorí ẹ̀, ilẹ̀ bàbá mi ó ní ilẹ̀ wọn ó yá nìṣó kóòtù. Ẹni mi tí mi ló ti ìgbà lọ́yà tí lọ́yà bá tiẹ̀ bá ṣe oníṣègùn ṣe bí tó bá ń fúnra rẹ̀ fún lọ ẹbu tó fún wa, á tún fowó ẹ̀rẹ̀ kan tó máa tá máa fọ́ ọmọ náà. Ẹnu gbogbo pépà tí lọ́yà máa fáìlì kóòtù, owó ló máa fáìlì ẹ̀.
Tó bá tiẹ̀ ló ń dìde lọ́fẹ̀ẹ́.
Láwọn onílé lọ́fẹ̀ẹ́.
Ajá nídìí àwọn owó díẹ̀ díẹ̀, àwa tó sì jọ owó àti jẹun làwọn
ẹni tó tí ò tí ì wá di jẹun bí a bá ṣe ń gba ogún ẹ̀mí ìgbé nìyẹn. Á wá di pé ọ̀nà olè náà lè gbà. Á wá di pé ká la ṣaṣẹ́ sórí ilẹ̀ yẹn. Gbogbo ẹni bá ní ẹ̀ báyìí, àjọ ló máa lù wọ́n ní wọ́n tẹ́ ẹni wọ́n tún máa ṣe wọn. Nínú kéjù yóò ṣe wọ́n bẹ̀rẹ̀ rà òdì níwájú ẹgbọ́n á ti sọ fún ẹ pé ilẹ̀ iṣẹ́ ẹgbà pé ẹ̀yin náà ò ní lò, kàkà tó má jẹ sìsì àfi àdá wọn. Ẹnì kankan lè dúró ẹ̀ kò lẹ́rọ̀ o, yáa ṣe ẹ̀yin tó wà ò lè dúró ẹ̀. Ìmí ó ní tẹ́ máa fi sára kẹ́ ẹ tó lọ sórí ilẹ̀ yẹn. Agbára tó ní ká kú nílò ẹni tó wà lágbára yẹn tí ò lójú ẹ̀ fi ṣẹjọ́ tẹ́ni lẹ́ni ẹ lọ kóòtù tó dẹ̀ ti gbogbo àwọn ibi tí agbára ìjọba wà, òun lè débẹ̀, ìwọ tó nílẹ̀ ò lè débẹ̀. Nínú kó gba kámú, kó gbà kó tó a máa gbà níjọ́ gbẹ̀ndẹ̀ àjàmú. Àmọ́ pé níjọ́ gbẹ̀ndẹ̀ àjàmú kọ ẹjọ́ àgbẹ̀ òun ò gbà kámú dáa tó bá kọ́ fún bá tiẹ̀ máa kú síbẹ̀ náà, kémi náà kú síbẹ̀. Wọ́n ní bọ́mọkùnrin bá kun létí ò bá jóná, bílẹ̀ bá wà bẹ́ẹ̀ kò láìfẹ́ káwọn tó bá gbà láàfin ló máa bí irú eléyìí.
Ọ̀dà bàbá wa, ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀, ẹ dẹ̀ kú àgbà. Kí ló wá ṣẹlẹ̀ sí títọ́ba yìí tó fi do ní àjọra ẹni àjọra ẹni yìí?
Ṣẹ́rí tó ṣẹlẹ̀ yẹn?
Ẹ má bínú sáà o, ṣé ẹ̀yin náà gbà pé kì í ṣe Aláké ló fi jẹ? Ẹ jẹ́ kọ́kọ́ béèrè yẹn náà.
Ẹ iṣẹ́ pé ọ̀rọ̀ lè takò ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bíbà gbé ibì kan bíbà tì
Bẹ́ẹ̀ni.
tó ayẹ pé Aláké.
Ìwádìí tiwa náà dẹ̀ fi múlẹ̀.
Àjọṣepọ̀ tó wà láàárín gbogbo ibi tó ń jẹ́ Ẹ̀gbá Traditional Council, àjọṣepọ̀ tó lóòrìn.
Ṣé ẹ má bínú, ṣe rí tẹ́ mẹ́nu kan yẹn ló tún fẹ́ bí tí mo fẹ́ béèrè? Ṣé àjọṣepọ̀ wo ló wà láàárín Aláké àtòlówù, àtẹ̀yìn olóyè Aké, àtẹ̀lẹ́yìn ẹ̀yìn olóyè Òwu? Ṣé ìjà kan máa ń wà láàárín yín lọ? Mo gbọ́ nínú ẹ̀yìn ètò kan tẹ́nìkan ṣe ni o, nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, ó ń pàkan bí Olówù bówù ṣe dé bẹ́ẹ̀ gbà á. Ebi tí mo dẹ̀ bá yín sọ̀rọ̀, ìtàn lèmi kan fi bẹ̀rẹ̀ Ọlọ́run tó ní kí gbàgede mọ̀ ní bó ṣe dà yìí, pè mí mọ bí Òwu ṣe délẹ̀ gbà. Àmọ́ tí mo fẹ́ béèrè ni pé ṣé lóòótọ́ ni Òwu ni wọ́n máa ń ni wọ́n recognize Ẹ̀gbá, ni wọ́n ò tiẹ̀ rí bí, àbí lóòótọ́ ni Ẹ̀gbá máa ń proof supremacy lórí Òwu? Èyí tí mò ń gbọ́ ni mò ń béèrè yìí o.
Ṣé ẹ rí Abẹ́òkúta la wà yìí?
Yes sir.
Àjọṣepọ̀ Òwu àtẹ̀gbá, Abẹ́òkúta kọ́ ló ti bẹ̀rẹ̀. Abẹ́òkúta kọ́ ló ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀pọ̀ orí ewé ni wọ́n ti ń mú tàn. Ẹ ń bá dẹ̀ fẹ́ mú tàn àti wọ́n mú ní gbòǹgbò.
Láti dì.
Ibi tá a wà yìí, àgọ́ ni. Ibi tá a wà yìí, Abẹ́òkúta, ìlú aṣáájú ni. Lẹ́nu àgọ́, àgọ́ Òdo, àgọ́ Ọ̀bà, àgọ́ Ọ̀kà, gbogbo àwọn ìgbẹ́ǹgbẹ́ ìbọn wà níbì kan, èmi ti parí nìkan wà. Ìbàdàn tẹ́ẹ̀ nílé ní tẹ́ẹ̀ pé Ìbàdàn capital of state, Ẹ̀gbá ni o, àtọlẹ̀tọ́lẹ̀ Ìbàdàn. Ìbàdàn ń ṣèlú kan, ìlú tó pọ̀ ní. Ibi tọ́wọ̀ pọ̀ ló ìgbà tí wà ní àgọ́ Ìbàdàn wà lábẹ́òkúta yìí, Òdó wà lábẹ́òkúta yìí, Ìdó wà, Ìjókòdó wà.
Ìdó yẹn ni tàwọn Gbàgùrà.
Àti Jókòdó àti Ìdó, local government kan ní Ìdó ní
lọ́yọ̀ọ́ sí bẹ́ẹ̀.
Ẹ wá yọ sí ẹ báyìí.
Tá a bá lọ ọ̀nà ìlú à àárín bẹ́ẹ̀.
Gbogbo àwọn ọdún yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ńgbà tí àwọn Ẹ̀gbá àtòwú kò ń bẹ̀, ògbèrè tó yà, ògbèrè tó yà, Òwu ni o. Agodi géètì, Òwu ni o.
Nìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wọn. So àjọṣepọ̀ yẹn ti wà lọ́hùn kan tó dé. Àìsowọ́pọ̀ tó òun ló fọ́ wọn lọ́hùn. Torí gbà Jẹ̀bú bá Jẹ̀bú gbógun á ti òwú torí gbà wọn wò kò sẹ́yìn kan tó yẹn kọ́ lọ. Nígbà tí Jẹ̀bú òru wọ̀, wọn ò rúbùtù, wọ́n bẹ̀rẹ̀ sí tako, wọ́n bẹ̀rẹ̀ sí kọlu àwọn ìlú Ẹ̀gbá, pàápàá Gbàgùrà tó wà mẹ́. Nǹkan ẹ̀ ló kó ogun ló mú gbogbo wọn sípò. Àwọn míì Ẹ̀gbá mi ò kó ní Ìbàdàn dọ́là dọ́là tá a sọ̀rọ̀. Àwọn Òwu mi ò kó ní Ìbàdàn dọ́là dọ́là tá a sọ̀rọ̀. Olúgbòde Òwu ni. Àwọn tó ń jẹ́ Ìbàdàn lẹ́yìn, Ẹ̀gbá tí ò kó Ìbàdàn, Òwu tí ò kó Ìbàdàn, Ìjẹ̀bú tó gbógun àti Òwu, àwọn Ọ̀yọ́ tí ogun Fúlàní, ogun Àfọ̀njá tó lé ńlọrin, àtàwọn àbùsára tó sáwá láti ìlú mi ló ṣe nígbà tí Ìbàdàn á di báràkì ńlá. Orúkọ yẹn kàn kó gbogbo olùdó abẹ́kọ̀ ni, kì í ṣe ìlú kan nìbàdàn. Nínú àjọṣe ti wà tipẹ́. Nígbà tí wọ́n wá dé bí wọ́n tún bára wọn bí Ẹ̀gbá àtàwọn Òwu díẹ̀ pẹ̀lú àwọn Àpòmù náà kọjọ dé ní 1829-30. Àwọn Àpòmù wà ṣáájú, àwọn Òwu tó kù wọ́n wà Tòkò dọ́là ní Tòkò. Ẹ máa ọmọ Olúwo tí wọ́n wá ń korí tiwọn lábẹ́pẹ́ nígbà bá ń korí ilẹ̀ máa wọ bí tí kálukú ti wá. Nígbà tí Òwu tó kù wá lọ sí Ìṣẹ́rí tí wọ́n dé bí ní 1834, táwọn Ẹ̀gbá lọ́wọ́ àwọn Òwu yẹn má jẹ́ kán rẹ̀ jẹ́ kán kájọ tó nígbà lórí àjọ láti pàrà tó wọn tó àṣepọ̀ Òwu àtẹ̀gbà kì í ṣe Abẹ́òkúta. Abẹ́òkúta kì í ṣe Ẹ̀gbá. Ẹ̀gbá wá sábẹ́òkúta, Òwu wá sábẹ́òkúta. Àṣepọ̀ ọjọ́ àìrànra ẹni lọ́wọ́ bí ogun yẹn nígbà wá ní ẹ báyìí tó ṣe nílé ẹ̀kan kò gbọdọ̀ ṣe lẹ́ẹ̀kejì. Bàbá tó ń bọ́ ọmọ ọmọ ìṣeré ló jẹ́ pé ìwà àìjẹsẹ́ wa wà. Ẹ̀yin Òwu, ẹ dúró síbẹ̀ yẹn, gbogbo bí dídọ̀ mi gbà wọlé, ẹ dúró síbẹ̀, ẹ̀yin ẹ̀ máa lé wọn padà káwọ̀ tó máa wà. Ìyẹn ní àpapọ̀ la fi sọ àpọ̀ ló gbà pé ogun Ẹ̀gbá, Allied Forces, tá a fi lédọ̀ mi padà lé wọn wọ dàgbọ́n. Kódà ní ogun fi gba gbogbo lẹ̀ wo bí tá à ń pè ní Bàlẹ́fà báńdì rẹ̀ tá a bá fẹ́ dé Àdó ni. Kódà a fẹ́ mú Àdó, Henry Townsend ní ò jẹ́ kí gbogbo ìlà wa lẹ́gbẹ́ ó nífẹ̀ẹ́ Àdó, ṣùgbọ́n ogun yẹn ò jẹ́ káwọn ráyè ṣe tí wọ́n ibi ẹ̀jà tó ẹ parí ẹ̀. Ibi tẹ́ ẹ gbà dé Akíndélé gbà lẹ́fà lórí ogun Òwu rẹ̀ ni ló fi jẹ́ pé Òwu náà ń gbé ọlá àgbà lẹ́fà. Lẹ́yìn náà ni Ẹ̀gbá tún wá ṣẹ́gun Ọ̀tà, tó gbé Ọ̀tà ń dí wọn lọ́wọ́ láti lára ẹ̀tù wọ́n dè wọn. Ẹgbẹ́ Ọ̀tà ránṣẹ́ sí Ọ̀yọ́ kan àgbèjà, Ẹ̀gbá ti dí wọn mọ́ para wọn ò jẹ́ kọ́kọ́ ló dé, wọ́n ti ṣẹ́gun ló mú Ọ̀tà di wàhálà bẹ́ẹ̀. Ẹ̀gbá Traditional Council ló yẹ pé Aláké náà ni ó fọ́ sí ọlọ́tà pé.
Ìyẹn Ọlọ́tà tìlú Ọ̀tà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Àfi káláké fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nínú nígbà tá a lè ti bẹ̀rẹ̀ kíjọba òyìnbó tó dé ní àtijọ́ ń ṣèjọba Ẹ̀gbá United Government, ọwọ́ mẹ́rin, ọwọ́ mẹ́rin ó dé kejì, ọ̀nà mẹ́rin ọdún tó bá wọ̀ lógo yẹn.
Ọwọ́ tó dira wọn mú Lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin.
Ọwọ́ mẹ́rin tó dira wọn. Bọ́jà ṣe wà ní.
Kí ni mẹ́rin yẹn túmọ̀ sí?
Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá Òkè Ọ̀nà, Ẹ̀gbá Gbàgùrà àtòwú.
Àtòwú.
Aláké ni president láti gbà náà. Olówó ni minister for finance. Wọ́n ṣe pín ọ̀tọ̀ lóòótọ́. Ìjẹ́ lòyìnbó bá lòyìnbó tó òyìnbó bá náà máa ń gbé kalẹ̀ fún wa. Àwọn kan lè ṣe déédéé tó bá yẹ òyìnbó míì wà tó ìmọ̀ bọ̀ tó bá ti bẹ́ẹ̀ tó ńlẹ̀ ìtàn máa fi kalẹ̀.
Ṣé ń tẹ́ wá sọ fún wa ní bàbá tí mo fẹ́ béèrè ní pé
Ìbáṣepọ̀ ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀ láti gbà yẹn. Ní àgbà bí tá tó dáwọ́ nínú Aláké, nínú àwọn Aláké tó kọ́kọ́ lọ lóyìnbó, Òwu ni. Àwọn Adémọ́lá, Òwu ni wọ́n.
Adémọ́lá Ọládàpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Akélagbọ́ bẹ́ẹ̀, Alákélagbọ́ kan jẹ́.
Ọmọ nílé ilé bàbá kó má nílé ìyá. Nítorí náà àjọṣepọ̀ ẹ̀ wà nígbà tí kábíyèsí Olówó Kàngbìnrin tó wàjà. Àwọn lẹ́tà tí mo kọ́kọ́ kọ, lẹ́tà mẹ́ta tí mo kọ́kọ́ kọ.
Àdìsá Ọlálẹ́yẹ.
Olówó Kàngbìnrin ṣe àdùsùn nígbò wàjà.
Ok, Dòsùnmù.
Ní ìjọ 12 oṣù kejìlá.
tó Tán kú òun bẹ́ẹ̀ yìí, tán gbéṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Lẹ́tà tí mo kọ́kọ́, mo kọ lẹ́tà gómìnà, mo kọ lẹ́tà kọmíṣánná, minister of local government.
And chieftaincy title.
Wọ́n lè kọ lẹ́tà president Ẹ̀gbá Traditional Council.
Ìjọ Sunday la kọ àwọn lẹ́tà yẹn, ìjọ Monday la kó wọn lọ, wọ́n lè gbà.
Ẹ̀kọ́ taláké náà gbà.
Bẹ́ẹ̀ ni, wàá yàtọ̀ sí yẹn torí pé Aláké kò lẹ́yìn ààfin Aké ní gbogbo gbà 24/7. Aláké èkó kéré, Aláké ìlọbì kan, àmọ́ Adédọ̀tun Àrùn Gbádébọ̀ ó lè lọ ìlú òyìnbó, ó lè lọ yunifásitì tí wọ́n fi ṣe.
Ìyẹn ni tí wọ́n fi jọba.
Ẹ̀bẹ́ lè lọ bàbá.
Aké o wà bẹ́ẹ̀.
Àsìkò Ó wà ní yunifásitì tí wọ́n fi ṣe bàbá àṣà, wọ́n ṣàwọn ayẹyẹ kan. Nígbà tí bàbá dẹ̀ máa dé, àwọn olóyè kàkàkàkà lówù la gbé dìde, wọ́n lọ túbọ̀ bọ̀ lẹ́yìn lẹ́tà tá a ti fi Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo nǹkan túbọ̀ tá a gbọ́dọ̀ lọ fún wọn.
Ìyẹn Aláké.
Tí òun bá sọ pé òun ò máa Aláké, ó sọ pé òun ò mọ̀ nínú ìlú pé ní tí Adémọ́lá fi jẹ́ ń bẹ̀, Adémọ́lá ń ṣìkò àsìkò ọdún lè fún wọn. Èèyàn ní èjì ní pé àjọ wà nínú ìjọba, nínú ìgbìmọ̀ ìjọba, níbi tí ẹnìkan jẹ́ president, tẹ́nìkan jẹ́ Mínísítà, àjọ ń jókòó sí ìjọba.
mínísítà.
Ṣé èèyàn lè ní àjọ àmìwà, àjọ àmì àbàbà gbàgede mọ̀ àmì ìtẹ̀ mọ́rí wọ́n á jókòó síbẹ̀ inú ọgbà lájọ àkọsẹ́ ìkọ̀kọ́ lẹ́yìn ọgbà tó náà kò sí yẹn rárá rárá rárá.
Àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin
Wá yàtọ̀ sí yẹn, bàbá tó wà ń bẹ̀ nísìn, bàbá Adédọ̀tun Àrùn Gbádébọ̀,
kábíyèsí bàbá.
Iléèwé tí wọ́n lọ, òun náà ni bàbá Sùn Àgbèsùn lọ.
Tó gbéṣẹ́ yìí.
Tó gbéṣẹ́. Bàbá bí a bá lọ sọ́dọ̀ bàbá, á ní bàbá ńkọ́ o, bí bàbá Aláké máa béèrè pé láwọn àpẹẹrẹ ẹ akọ́kùn tó jókòó yìí nẹ̀, iléèwé yẹn náà ló náà lọ.
Ṣé kìí ṣe BBHS lẹ́sọ̀
yìí? Tó ń sọ iléèwé olótùmọ̀ àjẹ lọ.
Òun náà bàbá sọjọ́ lọ.
Ní ìpele ibẹ̀ yẹn, àjọṣe tún wà.
That's right.
Àwọn olóyè Ẹ̀gbá kò tí nǹkan kan bá ṣẹlẹ̀, ètò jẹ́ tó wọ́n ń bọ̀ àṣọ wọ́n lè mú àmú bọ̀. Tí wọ́n bá kàn lóhùn, ètò jẹ́ tẹ̀gbá láti àmú lọ, ètò jẹ́ ìgbàgbọ́ àmú lọ, tó jẹ́ ti òkè ọ̀nà àmú lọ.
Ẹ̀yin aráalé.
Kò sí ṣẹ́rí ìsọkúsọ àsọbóru, àwọn ẹlòmíì máa sọ̀rọ̀ láti dá rúgùdù sílẹ̀, a máa sọ̀rọ̀ níbi àìmọ̀kan. Aláìmọ̀kan dẹ̀ rèé, ó lè dá yín rú, torí ẹni tí ò mọ̀ kan, tí ò mọ̀ kóhun ò mọ̀, kò tún gbà kóhun ò mọ̀, á bá yín jẹ́. Tí ẹ̀kọ́ máa di ẹnu mọ́ kúkú báyìí, àwọn ẹnu ọ̀lẹ̀ máa ń yí gbèrègbèrè. Gbogbo irú yẹn rádaràda, pálapàla, àìsàn àpàlà ni.
Kí lẹ́yìn wá mọ̀ tó ṣe púpọ̀ báyìí? Kí ló fà á tí wọ́n fi dáná sun bá?
Wọ́n ní pé wọ́n dáná sun ọba. Ṣé rí, èmi ò ń kú síbẹ̀, àmọ́ ìròyìn tá à ń gbọ́, àwọn ọlọ́pàá kọ̀ àti lọ síbẹ̀. Ó sì káwọn ọlọ́pàá ti kó gbogbo àwọn eegun nǹkan kan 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 lẹ́yìn kan nípa àwọn ò tí ẹ̀ rí eegun kankan nù àmọ́tò náà tán sùn, àwọn òwe tí àgbà bí àwọn tó máa gbọ́n àlùmọ̀kọ́rí kan láti tún dá wàhálà kan lẹ̀ ní gbogbo ẹ̀ náà ni àwọn ọlọ́pàá máa tún gbogbo wò. Tó bá ní ọjà lè àwọn á ní kí ló jí, ta ló ní, kí ni iye tó jí yẹn, ní tí ò ní lórí ẹ̀rì kí ọ̀kan jí, ní tí ẹnìkan pé òun wá nǹkan ẹ̀rì kí ọ̀kan jí, ní tí ò lórúkọ ẹ̀rì kí ọ̀kan jí. Tó bá náà pààyàn àrókò ẹ̀gbà wọ́n sún, wọ́n pa ọ́ tiẹ̀ sún, tí wọ́n tún dúró dérú àbọ̀n tí wọ́n sún wọn kò gbúrò. Tó bá dẹ̀ ti rí gbogbo yẹn kó àjẹ́ pé àwọn ẹ̀rí pé wọ́n ti ẹ̀sùn yàn, èèyàn mélòó náà ti ẹ̀sùn, egun mélòó náà rí, gbogbo yẹn àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn onímọ̀ ètò ìlera, wọn bí wọ́n ṣe ń yànnà náà. Kódà wọ́n lè gbọ̀ngbọ̀n rán ẹ pé ẹni báyìí lẹ́ni tí wọ́n sùn. Torí iṣẹ́ rí àwọn ajagunbalẹ̀, àwọn oníṣẹ́ láabi, kò sí àlùmọ̀kọ́rọ́ yìí tí wọn kì í gbà láti dá wàhálà rẹ̀ àti láti níbi tiwọn. Báwo àti ẹni tó ń purọ́, tó bá purọ́ kan, á tún pa mí láti bòyìn, á tún pa mí láti bòyìn, á tún pa mí láti bòyìn. Lóbi jẹ́ pé okun rọ́ọ̀kùn kì í pẹ́jà. Tó jẹ́ pàmò gba àárín kan ẹ̀kan làlàfo kan, àlàfo kún àbí fún ọ̀tẹlẹ̀múyẹ́ tó bá mọṣẹ́ bá ibi àlàfo yẹn máa bẹ̀rẹ̀ sí ọwọ́ bọ̀ kọ́wọ́ tó máa fi sí oríṣi kan ní.
Ó dà, ẹ ṣeun bàbá wa.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa ń béèrè wípé wọ́n fẹ́ mọ̀ kí ni tó ṣe kú pọ̀ báyìí gan. Ṣé wàhálà ni àbí àwọn ọmọ Ẹ̀gbá, àwọn ọmọ Òwu ni wọ́n dìdí lọ dáná sun? Tẹ́ ẹ ti sọ yìí, tá a bá wò dáadáa, ó fẹ́ papọ̀ mọ́ àwọn ìwádìí táwa náà ṣe.
Kò sí ọwọ́, kò sí ọmọ, kò sí ọmọ ìlú kan àbí nǹkan kan tíjà bá ṣe já tí máa ń ṣẹlẹ̀ níbẹ̀ pé gbogbo bí táwọn ajagunbalẹ̀ bá ti wà níjà máa ń torí ń tán wà ní pé ẹni tó fẹ́ gba nǹkan ní nǹkan, ó wá pátápátá ni, ó wá lódindi ni. Ẹni tó lè gba nǹkan ẹ̀ náà nígbà bá ṣe àpò tí Túbọ̀sún bá sún kàn kiri, tẹ́ ẹ bá léwúrẹ́ títí, ṣé àwọn ewúrẹ́ máa ń bù yẹn jẹ? Ìbùjẹ ewúrẹ́ burú ju jaja lọ. Bẹ́ẹ̀ bá léwúrẹ́ tó á sún ọ̀gá á bọ́ àyípadà àyípadà á bù yẹn jẹ. Ní tó ńlá ìjẹ́ kó ṣẹlẹ̀ ní nígbà tó sú àwọn ẹ̀ka àwa náà ó wá yà pé ẹ tó ń gbálẹ̀ kan tó wá fẹ́ gbà tiẹ̀ padà á le ju ẹ tó ń fi gbà lọ.
Ọ̀dà, mo ní ìbéèrè kan, bàbá olóyè. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní àjàgùngbàlẹ̀. Kí ló máa ń bí àjàgùngbàlẹ̀?
Kò sí tó ń bí ajagunbalẹ̀ tó lè lọ, ọ̀kánjúà. Bí àbá wa nínú gbogbo ẹ̀ náà, bóyá olè olè ò bá sí títa ò ní jáàmù. Bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn tí n bá jáde àgùnbalẹ̀ ọ̀rẹ́ wa bó lábúlé yìí, àmọ́ ọmọ pẹ́ jẹ́ lábúlé ẹ̀lẹ́ ní ẹlógún yẹn lógún bó lógún yẹn lógún bẹ̀rẹ̀ ọ̀dà ìyá máa bá yín ta gbogbo yín, àbá bá ń polówó ẹ̀, á bá ń ṣètò, àbá bá ń wọ̀n, á máa bá yín wá tó máa onírà sí wọn á tẹ̀lé yín náà, ìdàgbàsókè àdébàlú yín, inú àdùn. Ẹ̀ tí ìró tẹ́ fẹ́ fi wọn lẹ̀, tí wọ́n bá dẹ̀ wọn lẹ̀ lórí éka kan, ìyẹn plot 6, plot kan ní ti àwọn tó wọ̀n, wọ́n á pè sọ̀fẹ́ wọ̀, àmì àwọn náà lè jẹ́ wọnlẹ̀ wọnlẹ̀, wọ́n á bá yín wọ̀n. Wọ́n á jẹ́ pé tẹ́ ẹ bá gbé ilẹ̀ yín tẹ́ ẹ ní bíbá yìí ló dé o, tẹ́ ẹ nílẹ̀ láti bá dé géètì kéńtà àjàbá, wọ́n á wá bẹ̀ sí wọn lọ dé Ládìrín Ládókè Mọ́sàn, wọ́n á máa wọ̀n lọ ilẹ̀ wọn tó bàbá ẹ̀ máa wọ̀nyí. Nígbà tí wọ́n ti ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe, wọ́n ti ra àlùkù mọ́tò alákàbà kan fún yín. Ẹgbẹ́ bá máa lò lẹ́nu lóṣù 6 bẹ̀rẹ̀ sí ìfún. Wọ́n á ti wá gbá báyà wá. Ẹgbẹ́ yìí náà bá ti wá jẹ dòdò. Ẹ nílé sòdodo mọ́. Wọ́n ní ẹ má wọlé, ẹ má wọlé. Àti náà yẹn náà àti náà yẹn. Gbórúkọ ẹ náà dá ilẹ̀ bàbá lágbájá ni o ló ti fún aláṣẹ, wọ́n á ti kọ́ ẹ̀bọ̀. Wọ́n á wá máa wọn ọgbẹ́ lọ. Ìjà pé wọ́n ti wọ̀n kọjá lẹ̀ tí. Ilẹ̀ tó nílẹ̀ tán wọn, àyàn abẹ̀rẹ̀ báyìí pé gbọ́n wọ́n ní wọ́n ló mú àwọn ọ̀wà sókun yóò kọ́ yóò dé bẹ́ẹ̀. Á ní ibẹ̀ kọ́ lóun fi ní wọn dé. Wọ́n ti ànígbọ́n sí ẹ̀gbọ́n lẹ́nu mọ́. Pàápàá nígbà tó ń fún lówó, a máa gbé àwọn lọ́tọ̀ ọlọ́pàá, wọ́n á gbé àwọn kìíní àwọn ọlọ́pàá. Kódà ìgbà míì gan, ẹ tó bá ń jẹ́ ó burú gan, wọ́n lè lọ gba gbogbo èèyàn, wọ́n lè pààyàn, wọ́n á jù sẹ́kùlẹ̀, wọ́n á lè lọ kúrò wá pé alágbájá ló pààyàn. Àwọn ara wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni o. Nígbà bá dé, wọ́n lè gbégbó, wọ́n lè gbégbó kí nǹkan jù sínú ilé. Nígbà tí wọ́n bá gbé yẹn tán, ọlọ́pàá gbé yẹn, àròjọ àròyá àròjọ àráyè ti bà nípa òní ráyè ìwà wọn lọ́wọ́, wọ́n á máa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n lówó níbi tí wọ́n ti rówó náà ni, tí wọ́n rówó ra mọ́tò yẹn, wọ́n rówó ṣe ọlọ́pàá, wọ́n rówó ṣe ti kóòtù wáyé kóòtù, wọ́n á lè lọ kóòtù wáyé kìíní. Ṣé ẹni tí ò tí ì ló jẹun máa lọ kóòtù kẹ́ bá ṣe wọ́n bẹ̀rẹ̀?
Tó bàbá, ẹ ṣeun, àdúpẹ́. Àwọn aráalé lè ní ìbéèrè kan àbí kejì tí wọ́n fẹ́ bi yín léèrè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé fóònù nọ́mbà sí iwájú ìta kí gbogbo àwọn èèyàn kí wọ́n rí, bóyá lè rẹ́ni tí ó fẹ́ pè wọlé tó fẹ́ bi yín léèrè béèrè kan àbí kejì. Ẹni tá a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀, òun náà ni bàbá wa Olóyè Ìṣọ̀lá Akínsípò, àwọn tí wọ́n jẹ́ akọgun ti ìlú Òwu, tòwu tilé toko káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn náà ni wọ́n jẹ́ akọgun. Lórí ẹ̀sùn wípé àwọn Òwu ni wọ́n dáná sun ọba Àyìndé tí wọ́n pa sí Agodo, kí ló ṣekú pọba yìí? Kí ló fà á? Kí ni tó dé? Wọ́n jẹ́ kó máa yé wa pé àwọn ọmọ ajagunbalẹ̀ lásán ó ní wọ́n jà ní wọ́n dá wàhálà lẹ́ o. Kì í ṣe pé bóyá Òwu ló dáná sun ọba àbí Ẹ̀gbá ló dáná sun ọba. Wọ́n sì jẹ́ kó yé wa pé àjọṣepọ̀ tó wà láàrin Òwu àtẹ̀gbá, ó dàbí àjọṣepọ̀ ọkọ àtìyàwó tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ni. Wọ́n ní kò sí tó ṣẹlẹ̀, àwọn á fi etí alákétò. Àwa náà dẹ̀ gbọ́ nínú Ìwádìí tiwa ó fi yé wa pé Aláké sọ pé àwọn kọ́ làwọn fi ọba yìí jẹ. Àwa náà sì gbọ́ nínú ìwádìí tiwa tá a lọ ṣe lágódò wípé àwọn ọmọ ajagunbalẹ̀ ni wọ́n ṣekú pa ọba yìí ní táwa gbọ́ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n wọn mọ̀ má fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ káwọn ó sọ jáde síwájú kébì tó sọ tèmi, kó má jẹ́mi ni mo kọ́ wọn ní tí wọ́n máa sọ ò ní mo ṣe. Agodo jẹ́ ibi tèmi mọ̀ bí ẹ̀yìn ọwọ́, mo mọ̀ dáadáa in and out. Kódà àbúrò mi tó kọ́lé síbẹ̀, kí n sòdodo fún yóò ti tà á, ó ti sá kó bẹ́ẹ̀ pàápàá, ó ti padà sékòó torí pé bẹ́ẹ̀ pélé tó ṣẹlẹ̀ rárá, àwọn ọmọ ajagunbalẹ̀ náà ni wọ́n fà á tó fi sá.
Ṣé nítorí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ àbí pélé tó ṣẹlẹ̀?
Àìmọye ìgbà ló jẹ́ kó máa máa sá wá sábẹ́òkúta, á ní wọ́n tó ti bẹ̀rẹ̀. Àìmọye ìgbà náà para wọn. Bó ṣe wá jẹ́ torí ọlọ́ba dé yìí, èyí tèmi gbọ́ ló ṣe jẹ́ ká wá yín kàn, ká gbèyìn wá pé ẹ wá yànnà náà.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, ẹ̀yà ara lé, mo ṣe lè rí fún yín pé láìpẹ́ láì jìnnà, tá a bá tún ti rí ẹ tó ti Gíríkì inú àwọn olóyè Ẹ̀gbá, á tún gbé wọn wá tán bá ṣetán láti wá bí, káwọn náà wá sọ bóyá bàbá kábíyèsí Aláké tilẹ̀ gbà, bóyá àwọn ni wọ́n fi ọba yìí jẹ yàtí ẹ̀tọ́ fún yẹn. Ṣé lóòótọ́ ló jẹ́ pé àwọn ọmọ Òwu ni wọ́n dáná sun ọba yìí? Ẹ̀yìn olóyè Òwu la gbé wá, ẹ̀yìn ọmọ Òwu lolóyè Òwu máa wà. A fẹ́ gbé ẹni tó jó lóyè Akéwá náà, bóyá àwọn náà tó bá jẹ́ pé nǹkan náà ni wọ́n jọ sọ tó sì papọ̀ mọ́ táwa gbọ́ pàtàwà lọ ságbódo, á jẹ́ pé tó ní ti ìyànnà náà rọ ọba tó kú, àwọn ọmọ ajagun palẹ̀ ni wọ́n pa, kì í ṣe bóyá òun kan ló dáná sun, bóyá ọ̀rọ̀ wọn dọba àbí wọn dọba. Kódà ọba yìí náà wọ́n sọ pé wọn ò tiẹ̀ mọ́ lọ́ba rárá ní Ẹ̀gbá Traditional Council.
Traditional council.
Wọ́n ní bó ṣe dọ́ba gan kò yé àwọn. Wọ́n nítorí ìlú yẹn gangan ní olórí tiẹ̀ tó jẹ́ baálẹ̀. Ní tèmi rò tẹ́lẹ̀ gbà tí mo gbọ́rọ̀ yìí pé bóyá baálẹ̀ yẹn ló kó àwọn boys pé kí wọ́n lọ pa ọba yẹn, àmọ́ ńgbà tá a débẹ̀, ọ̀tọ̀ ní tá a bá. Ọ̀tọ̀ ní
Baálẹ̀ tó bá wà lù ni a máa gbéga tí ìdàgbàsókè bá ti wọ̀lú ẹ̀, tí a fún ní akóró tá à ń pè ní coronet. Lẹ́yìn ọdún 10 tó ti tún ṣe dára, nígbà míì tún wà, wọ́n tún lè promote ẹ̀ sí pàtó.
Kó di first class ọba.
Kò tí ẹ sì lè di first class.
Kò tí ní máa dá dé.
Ẹ á máa jẹ́ akóró ẹ ṣe àpé tó bá dúkà kó ń ṣe
Gbogbo ẹ̀ adé làwọn ọmọ gbogbo ẹ̀ sí akóró lẹ́yìn.
ẹjọ́ ìta kó ló ń ṣe ìgbọ́n á kàn wò bẹ́ẹ̀ bọ́ níta wọ́n mọ̀ nínú ìwé pé coronet ọba lílé tó á di ọba, tó á di ọba.
Ó ní ìpele ìpele àtàkàsọ̀.
Ó ní ìpele ìpele, ó ní ìpele ìpele náà bá ṣe ń tí ìgbèlè ìdàgbàsókè sí. Ó lè máa jẹ́ pé ọba yẹn, ẹni àkọ́kọ́ yẹn o, ó lè má jẹ́ ẹni àkọ́kọ́ tó máa gbé adéwọ̀lú yẹn, ó lè má lọ ọdún 2 lọ, ó lè má lọ ọdún 10 lọ.
Ó ti yé mi, ti yé mi.
But nígbà tá a dé ti wọ̀lú yẹn náà máa kà adé ti wọ̀lú, ó ti tó yẹ ọdún báyìí, ìdàgbàsókè dẹ̀ ti ń lọ báyìí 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 báyìí, wọ́n fi ṣe ìgbéga ẹ̀ fún wọn.
Tó ẹ ṣeun bàbá wa. Ó yá, ẹ nọ́mbà yẹn ó ti ẹni tí ẹ bá níbèrè tẹ́ fẹ́ bi bàbá wa léèrè, àyè ti ṣí sílẹ̀ fún wa. Gbogbo ẹ̀ náà àfẹ́ lò ju bí ìṣẹ́jú 5 láti gba kọ́ọ̀lù lọ. Ẹ bá wa dá sí i ní pápápá ní kọ́mọ́kóbó.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ń fara hàn lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Òun náà lẹ máa pè láti fi pè wọlé agbára. Ẹ lè béèrè àwọn ìbéèrè lọ́wọ́ bàbá olóyè tí wọ́n wà ń kalẹ̀, tí wọ́n jẹ́ àlejò wa fún tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ń bẹ wájú ẹ̀ tí ẹ láǹfààní láti fi pè wọlé agbára láàárọ̀ tòní. Ẹ mọ̀ pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, ẹ tún rí pọ́tún lélẹ́yìí, àrà ọ̀tọ̀ sì tún ni. Ẹ má wàá gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ rántí subscribe, ẹ like ẹ, kẹ́sì tí aago rán ní létí yẹn, kẹ́ ẹ lè máa mọ báwọn ètò wa bá ṣe ń gbé jáde fún yín lóòrèkóòrè. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ wá má gbàgbé, ìpolongo ọjà ṣe pàtàkì. Ẹ fẹ́ káyé mọ tí ẹ gbé dání, ẹ fẹ́ káyé mọ tí ẹ ń tà gan, ẹ̀yin fẹ́ ká wá ka yín sílẹ̀ níbi ayẹyẹ yín kan ni, ẹ fẹ́ ká bá yín ṣe jíǹgù tó dáa, ìrọ̀rùn náà ló bá dé. Ó lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ kan tó máa ń fara hàn lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín, ìyẹn ń tiẹ̀ lẹ́ẹ̀fi kàn wọlé sí yàrá ìpolongo ọjà wa. Ọ̀dà lójú òpó yẹn, ẹ máa pè wọlé ká lè tún mọ èrò tiyín náà lórí eléyìí tó wà nílẹ̀ yìí.
Ká lè mọ ìbéèrè tẹ́ tó ní tó wù yín láti béèrè lọ́wọ́ àlejò wa látàpá abẹ́yẹn. Ọ̀dà náà, ẹ já sáré lòkè lọ́hùn-ún. Bá a bá ti padà dé, á tẹ̀síwájú ní pápápá ká tó máa lọ ní kò pẹ́ kò jìnnà.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi.
Ẹ káàbọ̀ padà látàpá abẹ̀yẹn. 08086613508, 08086613508 lẹ́ẹ̀pèsè wọlé agbára láàárọ̀ ní. 08086613508 lẹ́ẹ̀fìpè wọlé agbára. Lóòótọ́, ojú òpó yẹn láàárọ̀ yìí ó ń ṣapá kan jà mọ́, kódà láti bí ijọ́ mélòó kan ni, ṣùgbọ́n à ń dúró fún ìpè yín. 08086613508. Tó lẹ́ẹ̀kan sí i. Hello, ẹ máa bá wa sún sẹ́yìn tàbí kẹ́ yín sílẹ̀ láti tẹ̀sí gbọ́ wa. Hello, ee olùkìtì, ẹ máa bá wa sún sẹ́yìn iṣẹ́ ní etí ìgbéjì. Ẹ bá wa sẹ́yìn níbi ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn gan, tàbí kẹ́ yín sílẹ̀ dáadáa, á fi jọ gbọ́ra wa yékéyéké, kò sì ní sí pé ó ń jára rẹ̀ kúrò lórí ìpè. 08086613508, 08086613508. Lẹ́ẹ̀kan sí, bàbá olóyè, ẹ bá wa tún dárúkọ yín fáwọn èèyàn kó lè mọ tá a gan ni a tún gbé wá lónìí sórí ètò àti ipò tẹ́ dì mú lágbègbè tọ́rọ̀ kan.
Ẹ ṣeun. Ìṣọ̀lá Akínṣípò lórúkọ mi, Ìṣọ̀lá Akínṣípò.
Olóyè.
Olóyè.
Àti ọ̀gá mi kan mú káyọ̀ ẹ̀ka dùwú, ó ní àìlú lọ́wọ́ pa ní lórúkọ dàmí sáà náà kan ní. Olóyè Ìṣọ̀lá Akínṣípò, akọgun ìlú Òwú lábẹ́òkúta. Òwú tàbẹ́òkúta ni, torí Òwú wà káàkiri káàkiri, Ìtìkúta wà, àwọn náà ní Òwú ìtàn. Akọgun ní Òwú, òun náà ní olórí ìwà àfọ̀bàjẹ́.
Ó dáa. Ẹ lórí rògbòdìyàn tó wáyé kọjá yìí ní agbègbè ní abúlé Agbodò, ǹjẹ́ ó ti ní ìgbésẹ̀ kan tẹ́ ẹ lérò pé bóyá ìjọba gan ti ń gbé láti dènà irú ẹ̀mí tó lè fẹ́ wáyé lọ́jọ́ iwájú?
Ẹ ṣeun. Wọ́n ní tọmọdé bá ṣubú wá wájú, bàgbàlagbà bá ṣubú ẹ̀yìn ní wò á wẹ̀yìn, torí pé kí ló lè tún máa fa ìgbòho pẹ̀lú gbogbo ohun tá a ti ṣe? Gẹ́gẹ́ bí a ṣe sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ tí bàbá gbàgede náà dẹ̀ sọ nísìnyí, ọ̀rọ̀ Ajagunbalẹ̀ kì í ṣe àfìní nílùú yẹn, ohun tó ti pẹ́ ni, tó yẹ pé kódà ní tó 2016, ẹni tí wọ́n ń sọ wípé ọba yìí ó gbé pósí kan wọ̀lú yẹn.
Ní 2016.
2016.
Ẹ̀yin aráàlú, ẹ bá gbọ́ o.
Tí ó fẹ́ sin àwọn èèyàn ní ògbókù wọ̀lú, àmọ́ àwọn ọ̀pẹ rárá, tí ọ̀gẹ̀dẹ̀ pàápàá ni wọ́n gbé sùn pósí, ó wá fẹ́ bò mọ́lẹ̀ ńbẹ̀ láti máa gbà nílùú òun níbí ni wọ́n sì yá wọn sí. Ṣùgbọ́n àwọn aráàlú ò sàsùnpara.
Wọ́n gbà. Ìyẹn náà dọ́gun, ó dọdẹ báyìí nígbà náà. Ní ẹ̀ ti wà bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá dẹ̀ ń tó gbòfin. Kódà a rí gbọ́ pé gbà gómìnà kan pé wọ́n á gbé ọ̀gbẹ́ni yìí, á fẹ́ jẹ́ pé torí tirú wọn ni ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ṣe òfin ajagunbalẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kò sí bá a ṣe lè ṣe òfin tó, kò sí ẹni tó máa lùlù fílù yẹn tó a ti kọ́ gbófin ẹ̀ka tó a kà báyìí, ọ̀nà kọ̀rọ̀ tó máa bá yọ tẹ òfin yẹn ló máa wá.
yọ ń bẹ̀ Kódà tìjọba nìyẹn. Kí ni ìgbésẹ̀ tí Òwu náà ti wá gbé láti dẹ́kun irú ìwà báyìí ní gbogbo ibi tó jágbègbè Òwu lápapọ̀?
Ẹ ṣeun, àdúpẹ́. Ṣé gbogbo tó jẹ́ àgbègbè Òwu ni a máa ń lọ yọjú sí wọn, a máa ń nípàdé pẹ̀lú àwọn ọba wa, a máa ń nípàdé pẹ̀lú àwọn baálẹ̀ wa. Tí aáwọ̀ bá fẹ́ wà pé àwọn kan di àwọn bàbá wa lórí àlàyé ọkàn, a máa lọ sí ibẹ̀. Kódà kì í ṣe ẹ̀ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì nínú ọdún tó lọ yìí lájọ la lọ sọ́dọ̀ kábíyèsí Aláké. Ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ bàbá tájọ sọ, kì í ṣe ẹ̀ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì la lọ sí ilé iṣẹ́ ìjọba, Ministry of Local Government Chieftaincy Affairs, tájọ jókòó pẹ̀lú àwọn tọ́rọ̀ kan, pẹ̀lú àwọn tí wọ́n ní tán ní gbọ́n sómi tó lórí ọ̀rọ̀ tá a dẹ̀ sọ, tá a dẹ̀ wá bìtì. Ṣé rí ọ̀rọ̀ wàhálà yìí, ibi tó pọ̀ jù sí agbègbè ìjọba ìbílẹ̀ mi kò ló pọ̀ jù sí. Ìròmí kan dẹ̀ jó tí onílù ẹ̀ wà lábẹ́ omi. Ìròmí kan jó tó nílùú ẹ̀ wà lábẹ́ omi, tí ajé ọ̀rọ̀ yẹn ti máa fẹ́ ṣí mọ́ ẹnìkan lórí, tó yẹ pé oníkàkú ti ń ṣe kìlọ̀ kọ̀rọ̀. Tájì ọ̀rọ̀ ẹ̀ bá ṣí mọ́ lórí, ẹ tájì ọ̀rọ̀ ẹ̀ bá ṣí mọ́ lórí, á máa jẹ inú èṣù àtàkì àti ọgbà. Ibi tá a ibi tó pọ̀ jù sí, ibi tá a lè sọ púpọ̀ jù, òun náà ní ìgbà lẹ́fà tí bẹ́ẹ̀ dẹ̀ yéèyàn, ó yéèyàn torí pé ibi tá a bá jagun gbà, àwọn tá a jagun gbà bìkan lọ́wọ́ ẹ̀, wọ́n á sì máa jà fitafita. Ọ̀rọ̀ Gbàlẹ́fà ó fẹ́ dàbí ọ̀rọ̀ Ìlọrin, Fúlàní àti Yorùbá ni Ìlọrin.
Abẹ́òkúta náà ní Gbàlẹ́fà yẹn wà.
Tẹ́ ẹ bá ti kúrò ní Ọ̀tà gẹ́rẹ́ láti kọjá bíi cottage hospital àti hospital nígbà tí wọ́n dá lẹ̀ kọ́ pàdé ẹ̀kọ́ bínú gbà pé àárín méjì àtàn àtọ̀tà ló yẹ kó wà tó di jẹ́ àṣù nísìn ká tó dé wínà, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ lápá mi lápá sí nígbà tó gbà lọ.
Tó mo ti mọ̀ bẹ́ẹ̀ kí.
Ọba tá a jẹ sí jù, bàbá Olúfẹ́mi Ṣódẹ̀ǹdé, àrọmọdọ́mọ Akíndélé Gbàlẹ́fà yẹn ló fi jẹ́ pé òun ni àfijọba kábíyèsí láti pàápàá fọwọ́ sí kan báyìí, fọwọ́ sí. Nígbà táwọn míì sọ pé ẹgbẹ́ gbogbo Ẹ̀gbá ló gba bẹ̀ fún kábíyèsí tó dà, ẹ mú ọmọ Ẹ̀gbá alábì kan àbígbá ọ̀dọ̀ àwọn tó yẹ pé a lè parí pàdé ẹ̀ tọ́ka sí tẹ́ bá mú kan wá nígbà tẹ́ ẹ̀ ọkọ̀ wọn eléyìí àwòyẹ àtìrán wọn nígbà ọmọ agboolé Gbàlẹ́fà ilé wọn. Òun ló dẹ̀ lọ kọ́ darí mọ́ gbogbo wàhálà ẹjọ́ yẹn ló gbó kóòtù tó yẹ pé torí pé àwọn òwe wà tí kò yà àlàkọ intelligence for táwọn òyìnbó kan gbà tó sọ tó fìdí ẹ̀ gbogbo ẹni Gbàlẹ́fà. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ lọ́rin ṣé àgbẹ̀ àwa Yorùbá náà yìí jáde tata lọ́rin. Nígbà tí Muhammed Lawal tó jẹ́ gómìnà navy captain ní military government ní ìgbà lókun gbà yẹn, tó di gómìnà alágbádá ní Kwara, ṣé àwọn pé ó gbé àwọn Yorùbá sókè, tó gbé àwọn Yorùbá, ọba Yorùbá, ọba Yorùbá, wọ́n ti jagun gbà wá, wọ́n ti jagun gbà ilẹ̀ yẹn lọ́wọ́ Yorùbá. Ibi àti Ìlọrin kì í ṣe èdè Haúsá, kì í ṣe èdè Fúlàní. Ibi àti Ìlọrin ní jẹ́ Ìlọrin, ibi àti Ìlọta ní jẹ́ Lọta, ìlú sáà tó ń jẹ́ bẹ́ẹ̀, ìlú pọ̀lìtì. Àwọn ìlú Yorùbá, Yorùbá, Yorùbá ni, ṣùgbọ́n wọ́n ti jagun gbà bẹ̀.
A máa jà fitafita náà. Tí a bá rí ìjà, bóyá ìwà yóò yọ kù, ó dáa díẹ̀ bẹ́ẹ̀ dé pé àwọn èèyàn wà kó bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí Ẹ̀gbá jagun gbogbo bẹ́ẹ̀, àwọn èèyàn tó á jẹ́ pé Ẹ̀gbá ò nílé ni, Ẹ̀gbá máa jọba ń bẹ̀, kó jẹ́ pé Ẹ̀gbá náà máa fi jọba ní Ọ̀tà ni. Kó tó di pé Aláké gbà kódà ó máa jọba ní. Ó wà ní intelligence board kan náà wọ́n fẹ́ káwọn dúpẹ́ lọ́wọ́ Ẹ̀gbá o, àwọn ò gbọ́dọ̀ torí pé àwọn kókà, àwọn ṣíṣe kíní kan ló ń ṣe ajẹ́lẹ̀ nígbà kan tó gbà fún ọ láti máa jọba.
Bàbá,
Ó wà ní intelligence board.
bàbá, mo fẹ́ sáré béèrè kankan.
Ẹbí
Ẹ má sọ pé ọ̀tọ̀ ní tá à ń béèrè, ọ̀tọ̀ níbi tèmi fẹ́ yà sí.
ọ̀rọ̀ wọn lọ́rọ̀ náà.
Torí pọ̀rọ̀ Yorùbá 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 là ń sọ yìí. Ní tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, tí Fúlàní jí Yorùbá gbé, tí Yorùbá wá sọ pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ pín, àwọn fẹ́ kí àwọn gba ìlú Yorùbá, kílẹ̀ yìí rí sí gẹ́gẹ́ bí olóyè nílẹ̀ Yorùbá?
Ẹ ṣeun. Àwọn òyìnbó kan sọ pé tó á jẹ́ pé èrò àbí àbá ó jẹ́ bí ẹṣin ni, pé àfọwọ́bà àbá máa gẹ̀ẹ́sì, tálíkà tálíkà tálákùúta á máa Gẹ̀ẹ́sì, òkú jẹ bàbá máa lẹ́sìn máa.
Torí gbogbo ala lérò ń gbà.
Ẹnu kọ́ la fi sọ. Tá a bá rò lérò, tá a gbà ní, tá a mú un lábàá, á tà fọ́ jáde, á wà fi ìṣètì. Ṣé gbogbo Yorùbá ló sọ bẹ́ẹ̀? Tí ọgbà wọn ní ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tìlé, ìgbà aláàmù ní jẹlẹ́bàá ògiri.
Wọ́n ti lé ìgbà láàmú ní fọwọ́ tó gírí.
Tí ẹ̀ta orúkọ bá ń sọ̀kan àbẹ́rẹ́ kan sọ̀kan, á máa wá bẹ́ẹ̀, á máa wá bẹ́ẹ̀, ṣùgbọ́n ó lè má jìyà, ó lè àbá yẹn lè má ṣe. Á bá á fẹ́ dàbí ìmọ̀ ẹni ni tí wọ́n ní kò ní kì í dálẹ̀. Àmọ́ láì pariwo, láì tẹ́ ẹ sọ̀rọ̀ pàápàá, tí ìmọ̀ yẹn bá jọ, tí ìmọ̀ yẹn bá jọ, á wá sí ìmúṣẹ. Kánú ń sáré kiri, ọ̀pọ̀pọ̀ ló ń sáré kiri ní Biafra ní 1970 lógún yẹn parí. Wọn ìpẹ̀lú mi 1970 wà táwa yìí, 80, 90, 2000, 50 ọdún ti lé.
2010, 2023, 2020,
Bí 50 ọdún ti lé, àbí? Àmọ́ tí wọ́n ń jà nídìí ọ̀pọ̀ wọn tá 50 ọdún, wọ́n bá inú ọ̀rọ̀ ni. Mo wọ mọ́tò kan lẹ́kọ̀ọ́ ìjọ kan, ọmọ kan á ń kàwé kan, mo tó ṣe ọmọ àwọ̀ ẹ̀yìn, ó wá fọkọ Biafra ilẹ̀ ọdún Gẹ̀ẹ́sì ló kọ́ Biafra ilẹ̀ tiwa, àwa máa jà títí títí tí a fi tí a sì bí àmúṣe ilẹ̀ Biafra. Ọmọ yẹn kò jọ ọmọ jẹ́sì lọ, kò jọ bí ọmọ ọdún 11, 12. Ṣé yẹ gbogbo? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ṣe ó bá ṣe ń tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ìgbọ́n ṣe ẹ̀gbẹ́ lọ, tó bá di pé ó di ìmọ̀, ó dà pé ìdá 50
50%.
nínú Yorùbá, ìmọ̀ yẹn á wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí àwọn kan tá a kan bá ń sọ, tá a kan ń sọ pé má dán lóhùn jàre, má dán lóhùn jàre, tá a tẹ má dán lóhùn jàre bá ti pọ̀ ju,
A fẹ́ lọ.
a fẹ́ lọ lọ, kò lè ṣe o. Àti pé Ọlọ́run ló ní tí ó ṣe, Ọlọ́run ló ń dá ẹ̀ mẹ́ta, ó lóun dọ́kùnrin òun dóbìnrin, mo wá dá àmì tí ó ṣe. Ẹni tó máa ṣe kò ní gbọ́ orin aláriwo. Táriwo bá pọ̀, tinú èèyàn á jáde, mọ̀sínú mọ̀síkùn làwọn àgbà. Àmọ́ tí ọkùnrin bá ti ń bọ̀ báyìí báyìí báyìí, níbi tí ó jáde ó ti pọ̀, àwọn tí ò ń pariwo sí tó fẹ́ mú ẹ, wọ́n á máa dẹtí láti wá nínú ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti pọ̀, ibi tí wọ́n máa gbà mú èèyàn á ti rí. Àmọ́ ẹni tí ẹ wo ẹyẹ pẹ́pẹ́yẹ àtàdìyẹ, àṣà ń gbọ́mọ adìyẹ, kò gbọ́ wọn pẹ́pẹ́yẹ, kéńté tó gbọ́ wọn pẹ́pẹ́yẹ.
Kì í gbọ́ wọn pẹ́.
Níjọ́ àṣà àti táyà bá gbọ́, ìyá àṣà ló rán àṣà pé lọ wá ń jẹ wá, àṣà á gbọ́mọ pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́ kàn wọ́n mọ́ jù à lẹ́yìn ìbáṣe. Nígbà tó báwo ni ìyá ẹ̀ ṣe ṣe ló kàn wọ́n ló kàn wọ́n mọ́ ojú dẹ̀ ní báyìí. Ìyá dá padà. Ẹni tó dákẹ́ àmọ́ tó lè ṣe o. Àmọ́ tó lè ṣe dá padà ó yẹ àmọ́ kò kó wá wò dá padà. Lọ́wọ́ mọ̀ mi wà. Ọba àlọ́ bó máa yẹ.
Ó dalẹ̀ rú.
Ló dá ẹ lọ nígbà tí ó dọ́ mọ̀ ẹ́ báwo ni àwọn oníyà ẹ má béèrè, ẹ má béèrè, ẹ já délé padà. Kò sì pé tí yẹ òṣìṣẹ́ tán bí ara lè bá jẹ bí ara lè bí àbí fún ọ. Ilẹ̀ mílẹ̀ máa mọ̀ bá ara bá jẹ léyìí o, ẹ já dàgbà tó tí yẹ ṣe tó ẹ̀rí tí wọ́n mú gbélégbélé yẹ ni lọ́fọ̀ ọbẹ̀ ti sùn, oúnjẹ ti dé. Tó gbogbo tí ìyá tó gbé ìlú yìí ló ti ṣe yẹn, kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àjẹlé àjẹgbádùn ni àjẹgbé mi ti kàlòkàlò. Ẹ máa ṣe tọ́rọ̀ bá ti pọ̀, gbogbo ìta àti rojọ́ sọ̀rọ̀ yẹn á ti jábọ́. Àwọn òbí kan wà tẹ́ pé àwọn tó wọ́n bá mọ̀rọ̀ sọ ká máa rántí ẹni tó mọ̀ gbọ́.
Tó fẹ́ mú wa.
Àwọn tó fẹ́ mú wọn ti mọ̀ pé ẹ̀tún gbélé wọ́n á tẹ̀ sórí àpò sórí àtẹ ni wọ́n á yàn náà ọgbọ́n rẹ̀ ọgbọ́n rẹ̀ tó bá báyìí tá a bá tí mọ̀ bá ṣọ̀kan, ohun tẹ́lòmíì fẹ́ jẹ kò ní jẹ́ kó jẹ́ ní tó yẹ kó jẹ́. Torí tí mo ti ní bẹ́ẹ̀ yẹn, tí mo ti ní bẹ́ẹ̀ yẹn, ọrọ̀ ajé mi bẹ́ẹ̀ yẹn, alọ́rọ̀ ajé lu èbò, èèyàn lọ́rọ̀ ajé Ghana, Ghana ṣáà Nàìjíríà, èèyàn lọ́rọ̀ ajé gbogbo òlù káàkiri tí a dẹ̀ ń ṣe okòwò ẹ̀ tá a lè ṣọ́ra jẹ tá a ṣe lẹ̀ dẹ̀ ń wá. Bí ó bá ń ṣe kínní, bọ́ bá ṣe ẹgbẹ́sẹ̀ ní nígbà bá yá ẹsẹ̀ àkógbò. Àwọn gbogbo ìlú àgbáyé wọn á dá sọ̀rọ̀ pé àwọn ogún ẹ̀ lógún ẹ̀ ní.
Tó Ọlọ́run ayọ́nu sí wa.
Èmi náà ṣe
Ẹ jẹ́ sáré wò bóyá
Mo fẹ́ bi wọ́n léèrè béèrè. Ẹ ní bínú o.
Kò sí ìbínú.
Ṣe eré ní tá a rí yín gbé wáyé ní ọgbọ́n àgbà tí yín àti gẹ́gẹ́ bí olóyè ilẹ̀ Yorùbá, ipò wo lẹ̀ ń dúró sí lórí kí Yorùbá gba òmìnira àti kí Yorùbá sì máa ṣe bá a ṣe ń ṣe?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò pé ṣó rọrùn, ṣó ṣeé ṣe, ṣá lè dá dúró.
Ẹ kú àgbà.
Àwọn bá a bá wò, bá a bá tún ṣe désàlẹ̀ kòkò, kò sí nǹkan tí ò rọrùn, kò sí nǹkan tí ò ṣeé ṣe, àfi téèyàn bá wà pé òun ò lè ṣe é jàre àbọ̀ òun lè fẹ́ ṣe. Kò sí ẹ̀ka kan ní Nàìjíríà tó lè dá dúró, kò sí o. Àfi ń dẹ́rù bara ní ojú bẹ̀rẹ̀ kú bẹ̀. Bá a bá ń pé àwọn kan pé ọ̀làdó ilẹ̀ níbi àti oníkàkú ti dá dúró tẹ́lẹ̀. Ìjọba àwa ara wa á bẹ̀rẹ̀ nígbà kan náà. Á bẹ̀rẹ̀ nígbà kan 1953 la bẹ̀rẹ̀ ní West. Débi tó ń dé gbogbo Ẹdó Delta ní 1953 la bẹ̀rẹ̀. East tó bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀. North ní kò sí àti mọ́ bọ̀ ní ká bẹ̀rẹ̀ region ọ̀tọ̀ọ̀tọ̀ náà. Kó tẹ̀ tó di pé region dé pàpà. Ṣé bó ní ká kó Ẹ̀gbá ń ṣèjọba ẹ̀ níbi tá a gbalẹ̀ tá a jagun dé a wà bẹ́ẹ̀. Ṣé bí níbí báyìí Ẹ̀gbá United Government ló kọ́kọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ìlú òyìnbó, pẹ̀lú ọba ìlú òyìnbó tá a fọwọ́ sí i. Ẹ̀yọ̀ Ẹ̀gbá United Government ló ń ṣe títì, ló ń ṣe gádà, tó ń yáwó, tó ń sanwó, tó ń yáwó lọ́wọ́ lómi, tó ń dẹ̀ sanwó yẹn, tó ń dẹ̀ kó jọ ìlànà owó orí, ìlànà ọlọ́pàá, gbogbo ẹ̀ láti ní. Gbogbo tí ó bá wa Ẹ̀gbá United Government yẹn tí ò sí Ọ̀yọ́, tí ò sí ọ̀kan mẹ́ tó dájú. Ńgbà tí àwọn òyìnbó dé, báwọn òyìnbó Faransé ṣe dé, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì náà dé. Nínú àwọn àgbàlagbà wa, àwọn kan gbà pé Faransé ni ká bá ṣe, àwọn kan gbà pé Gẹ̀ẹ́sì ni ká bá ṣe. Ohun tó jẹ́ kó jẹ́ Gẹ̀ẹ́sì ní gbogbo tá à ń pè lẹ́gbàá lè bá ṣe, ó ní pé àwọn ọmọ wa tí wọ́n ti kó lẹ́rú lọ, nígbà tí wọ́n dẹ̀ wọ ẹrú dó, tí wọ́n dá wọn lẹ̀.
Wọ́n dà wá sí Liberia, wọ́n dà wá sí Sierra Leone. Kò ń tà pé lọ́kọ̀ ọkọ̀ la pé gbogbo mọ́tò, kò sí mọ́tò báyìí, ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi náà bá ṣòwò títí tí dẹ́kọ̀. Wọ́n wá gbà àwọn èèyàn, àwọn fẹ́ lọ sí, wọ́n sọ pé àwọn èèyàn ní gbogbo orílẹ̀ tí wọ́n ti wá, gbogbo ẹbẹ̀ tí fọ̀, wọ́n ti wà bí kan tó ń pè ní Abẹ́òkúta. Odò Ògùn tó bá àpà àpà tó bá jẹ́ wà pa wa. Ojú omi là ń bá káàkiri tẹ́lẹ̀ kí mọ́tò tó dé, kí rélùwé tó dé. Àkọ́kọ́ àgbégbẹ̀dú látàkọ́ta, àgbégbẹ̀dú látàbílẹ̀ wa lákòóre, àkógbẹ̀dú sórí omi, ó dé Èkó nìyẹn. Gbogbo Ìjẹ̀bú wọn á kó wọn á so pọ̀, á tún kẹ́rù sí pàápàá, ó dé Èkó. Ní wọ́n bá dé odò gbogbogbò ká táwọn bàbá wọn ẹ kí ló ẹ wọ́wọ́ kí ló wà ọmọ náà bẹ̀ báwo lẹ ṣe àwọn ọ̀gá wa ti dá wa lẹ̀, wọ́n dá yín lẹ̀, ẹ lẹ fara yín, wọ́n dá yín lẹ̀ lọ́fẹ̀ẹ́ yìí, wọ́n dá yín lẹ̀ lọ́fẹ̀ẹ́, wọ́n tún fún wa ní nǹkan tá a máa fi jẹ táà ní àwọn tó dá àwọn ìwọ̀n wálẹ̀ lọ́fẹ̀ẹ́, àwọn nìkan tẹ̀lé. Bóyá jẹ́ pé British ni Ẹ̀gbá gbà láti bá ṣàṣepọ̀ ni jẹ́ pé British government gbogbo Gẹ̀ẹ́sì làbá ṣàṣepọ̀. Àwọn ọmọ àwọn èèyàn wa wọ́n rà lé tí wọ́n dálẹ̀ náà wá ròyìn wọn dáadáa. Àwọn náà mú àwọn ajínigbé yẹn wá, wọ́n dá ilẹ̀ lọ́fẹ̀ẹ́. Ṣé wàá pé nínú àṣà wa, ẹrú lè ra rẹ̀, kó ṣe kó ra rẹ̀, kó bọ́ lọ olówó lè dálẹ̀, kò yá pé kó ló sábà dẹ̀rú lẹ̀ báwa tó bá ń lè dáadáa. Wọ́n á dá ilẹ̀, wọ́n dá ilẹ̀ lọ́fẹ̀ẹ́, wọ́n pé wá, wọ́n tún wá fún yín ní ìjẹ́ máa fi ṣòwò. Àwọn èèyàn dáadáa ni ló jẹ́ kó jẹ́ pé Britain bí ìjọba Gẹ̀ẹ́sì ní bàbá lọ. Tí mò ń sọ bẹ́ẹ̀ pé nítorí kọ̀ọ̀kan ẹ̀ tá à ń ṣèjọba táyì, kò sí tí ò lè dàgbé wọn. Yorùbá náà lè dàgbé tí ó bá jẹ́ pé ìgbàgbọ́ wa níta tó ń wà gbogbo wa nìyẹn. Ṣé àpé ẹ igi kan ẹ̀dá gbòṣe ẹnìkan ìjáwádé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ́ mọ́. Nígbà tá a bá fẹ́ dákọ̀ là pé ìyá kà kò sí àkọ́ńkà tó ń pọ̀ pọ̀, tá a bá fẹ́ ṣàwòrán àkọlágbájá, tá a bá fẹ́ sọ̀rọ̀ àpétà mẹ́ gbogbo àlá ló kọ̀, alùpùpù láti gbogbo alùpùpù lámọ̀ mọ́, kò sẹ́ni tó lò kọ̀. Àmọ́ tá a fẹ́ fi nǹkan pamọ́, ẹnìkan lè dá kan ṣe, kò sẹ́ni tí òòrùn nítorí kárìn kakọ́ yẹ ló yẹ báyìí ṣe bí àbá àwọn ilé tó kù ṣe á sì máa jẹ́ alájọ ìgbà. Kí ló ń bí pé ẹja ń yapa, ẹja dúró, ẹja dúró, pé àìpínre àìláre ni.
Ẹ ṣe ń sọ̀rọ̀.
Bá a bá pínre, bá a bá láre, bá a bá pínre, bá a bá láre.
Pínre láàrin yẹn gangan ló ṣe wá jẹ́ pé kí Yorùbá wá sọ pé ẹ̀gbọ́ bó kọ̀rọ̀ kí kìnìún sapá akápò ẹkùn, ó dáa kó ní kálukú jọ kó ṣe ọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ kọlọ́múdọ́mù yẹn pé torí pé bí wọ́n ṣe ń lo Yorùbá, ìlú ẹrú ni wọ́n ń lo Yorùbá.
Kò sí rọ́ńbẹ̀, Yorùbá pàápàá ń tara ẹ̀ níta ẹrú.
Tó dúró Ó tiẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Ẹ má gbàgbé oní Ògúndé. Tó ní kí ló ṣe ẹ̀sùn Yorùbá, Yorùbá tó wà bọ́ọ̀lù ara ibà. Nítorí pé ṣe rí
Ìkan ń tà wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Tí a bá ní ó yá pé ọ̀nà ìjà wájà lè gba 200 billion. Ah! A ní ìdìrọ̀ ìrọ̀ kí lóun tó lọ. Ọ̀gá mi kan onífọ́tò ni ní Nàìjíríà yìí, oníṣẹ́ máa ní iṣẹ́ tí mo bá iṣẹ́ kí n tó. Ní Nàìjíríà yìí, tó bá ṣe báyìí ní agbo fọ́tò, wọ́n á mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ní Áfíríkà pàápàá ni. Ó wá dá ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ gbà tó àmì máa ń jẹ́ àlejò náà lábùjá wọn. Wá dá àwọn iṣẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, wá lọ, òun náà ló lé dànù, wá lọ ọ́fíìsì. Wá ní fọ́tò àwọn tóun bá ṣe, àwọn kan wá tó jẹ́ orogún wọn, wọ́n wá wá bá wọn pé aláàjì, afẹ́ kó máa bá a ṣe. Lóun ṣé òun tó ń bá sọ̀rọ̀, òun ní aṣojú iléeṣẹ́ bàbá ní gbogbo Áfíríkà. Ó lóun mọ̀, ó lẹ́yìn tó bá kò tọ́ mọ́ òun, kò tọ́ mọ́ òun kejì. Ó ló sọ pé ẹ má wọlé aláàjì, ààfin lówó tó tówó, ẹ wá lọ dá iléeṣẹ́ mi lẹ̀ tó jọ ọmọ iléeṣẹ́, ẹ máa fi gbé ọ̀jẹ̀ tó a ti ṣe wádìí wọn pé tí ó bá dáhùn bá wá lọ gbàgbọ́dọ̀ ẹ kọjá, àwọn ò lè wá Áfíríkà. Wọ́n ní ṣé kò wá lọ sọ pé àwọn ò ṣe ti bí wọn, ó ní wọn ẹ máa ṣe é gba àwọn tó dáa láwọn fúnfún dáa pé ẹ wá máa ṣe ìmẹ̀lẹ́ níbi làwọn tà ọkọ yẹn. Á ó ní àlàyé ìlú ẹ wò oníṣòwò gidi ìkànnì o, ẹ gbọ́dọ̀ jẹ́ ká, ẹ gbọ́dọ̀ jọ lọ́kàn ilé, ẹ gbọ́dọ̀ jọ dájú, ẹ gbọ́dọ̀ jà pààyàn. Pé tó bá fẹ́ jẹ́ oníṣòwò gidi, Ó ní wọn pé á ìkà, ọ̀dájú, apààyàn, anìkànjọpọ́n. Ó ní torí pé tó bá gbé ní òkú bá fà ìjì kí níwà ilẹ̀ fún orogún ẹ̀ tó bá ti wọlé sẹ́la, ó pa ènìyàn. Ó ní wọn pé òótọ́ lọ̀rọ̀ yìí ó dà, òun ò ní ṣe tó fẹ́ pẹ̀, àmọ́ wọn á káàkiri gbogbo iléeṣẹ́ wọn Nàìjíríà àti Republic of Benin àti Ghana láti dá àwọn ọmọ lẹ́kọ̀ọ́ pé báyìí ṣe máa tán bá bọ̀ lé wa lára báyìí máa ṣe kí ni ẹ̀mú wọn tó lágbàá. Tẹ bá dẹ̀ wo àwọn oníṣòwò gidi, àwọn tó àwọn business wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe láti dáàbò bò wọn. Wọ́n lè pa ọmọ ìyá wọn, wọ́n lè pa wá ní wọ́n á tọ́jú ẹbí ẹ̀. Ìyẹn ló máa ń ṣe ẹ̀ pẹ̀lú àpò ẹ̀ ní ẹ̀yìn human sacrifice kò sí mọ́, fìyàn rúbọ kò sí mọ́. Kí ló fi Diana ṣe jẹ nínú ìbò jáde? Diana ìyàwó ọmọ ọkùn ìje kí wọ́n fi rúbọ ni, nítorí pé kó á jẹ́ pé ọmọ ẹni tó máa jọba, torí àwọn ọmọ ẹ̀ máa jọba, ó ti ṣe ìtàn jọba gbọ́dọ̀ bá pọ̀, ọba àwọn ló máa jẹ́ iye kan, ló máa jẹ́ ẹ̀gbọ́n fún Lárúbáwá, torí ẹ̀ tí àná àfẹ́ gbà Lárúbáwá ni ó lẹ̀ lóyún méje kan fi bọ̀ ni dójì kan fi bọ̀ ni mélòó la ti wọ́n Nàìjíríà? Kí làwọn bàbá ṣàṣe? Kí làwọn Abíọ́lá ṣe? Kí làwọn àbí púpọ̀ gbà tá a bá mú àlè èkó ìlú òní tó bọ̀, àfikà wọn tá a máa ṣe. Wọ́n á ní kán sọ̀rọ̀ wọn. Wọ́n lè tí kẹ́kọ̀ọ́ náà bá ti fọ́ gbọ́ ẹ̀ bàjẹ́ níyẹn, ọkùn ti dàgbà, àtọ́jú àwọn ẹbí ẹ̀, àfọwọ́n scholarship àti ìgbà ẹ̀ tó bá tán. Bẹ́ẹ̀ náà ni àwa kan wà, àwọn kan, àwa kan àtàgbà bàbá tí ẹ̀dá dó ní òní ká má lájọṣepọ̀. Àwọn kan àbẹ̀ pé nínú ẹjọ́ wọn ti gbé nǹkan wá, gbé nǹkan wá.
Tó bá ti gbowó.
Irú yẹn wà rẹpẹtẹ, ó wà rẹpẹtẹ. Bá a ṣe wà náà láìpín, a lè ṣàtúnṣe, a lè ṣàtúnṣe gbogbo alámọ̀. Ṣùgbọ́n ẹni tó wà bẹ́ẹ̀, tó wà jọba, ẹni tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, tó wà ní òfin bàbá ẹ lẹ́yẹ ká ṣe, tó wá ṣe pé kò ní pé àwọn Wọ́n á dànù.
wọ́n á dànù.
Àgbà tí wọ́n bẹ̀rẹ̀ local government reform ní 76, àwọn bó ṣe rí, àwọn bí local government ṣe rí, local government ṣe iṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ń la títí, wọ́n ń paná, wọ́n ń ṣiṣẹ́ ìdàgbàsókè sí local kiri. Kí ni local government lè ṣe ní? Owó local government kò wá tààrà sọ́dọ̀ local government. Àmọ́ àwọn local government chairman àwọn ìjọba àbílẹ̀, alága wọn tó ti bá gómìnà fàjọ̀gbọ̀n rí. Rárá rárá rárá, ara aṣòfin lókè náà tó bá sọ pé òun máa gbé àwọn kan tí ó tako ti gómìnà, nígbà tá a ti sọ gómìnà lórí ẹgbẹ́ yàgò, nígbà tí ẹgbẹ́ òṣèlú sí tẹ́lẹ̀ òṣèlú sí dáadáa, ọ̀tọ̀ lẹgbẹ́, ọ̀tọ̀ níjọba.
Ọlọ́run ayọ́nu sí wa.
Gómìnà máa ṣèjọba lọ, chairman ẹgbẹ́ àjẹ́ chairman ẹgbẹ́.
Nítorí àsìkò, ẹ jẹ́ kí a máa bóyá àtúnṣe máa gbé yín padà wá, torí èmi fẹ́ gbọ́ èròǹgbà ẹ̀yin ọba, ìjòyè lórí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ sí Yorùbá. Lórí ọ̀rọ̀ Yorùbá ṣe máa gbé yín padà wá. Olóyè Sunday Igboho wà níbi tó wà, bàbá. Ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè kan nílẹ̀ Yorùbá, kí lè rògbà yín pẹ̀lú ibi tó lóyè yẹn wà? Kí lè rògbà yín lé lórí?
Ẹ ṣeun. Mo jẹ́ ẹnìkan tó nígbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀.
Hello.
Ẹ kú ojúmọ́.
Hello, ẹ káàárọ̀ o. Hello.
Ó ti rè.
Ọjà ó ti ẹ mo ní jẹ́ ẹnìkan tó nígbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀, tó dẹ̀ nígbàgbọ́ nínú èyí owó àwí tọ́lọ́run àṣẹ. Wọ́n ní ìjọ kan àwọn kan lọ ìrìnàjò láyé àjọ tó ń fẹsẹ̀ ní inú bá pé ẹnìkan nù wọn lóṣù lóbì lóṣù wọn bẹ̀rẹ̀ tó gbé bàbá àbá kan kàn ṣàgbàlà, ó ṣe mọ́fìlà wá ń fà ọlọ́run ṣe àkóṣe, ọlọ́run ṣe àkóṣe. Ṣé gbogbo ọlọ́mọ pọ̀pọ̀ gbogbo ọlọ́run ṣe àkóṣe kò tiẹ̀ dáná, ọlọ́run ṣe àkóṣe nígbà tí gbogbo ìyá gbogbo máa di ìrọ̀lẹ́.
Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ kú ojúmọ́, orúkọ yín, ibo lẹ ti ń pè?
À ń pè láti Abúlé Ẹ̀gbá.
Orúkọ yín?
Orúkọ mi ni Mrs. Abọ́dísẹ́gun.
Kí lẹ fẹ́ dá sí lórí ètò?
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Ìbéèrè wo lẹ ní tàbí kí lẹ fẹ́ dá sí lórí ètò?
Ìyẹn lórí ikú Timothy ni.
Ok.
Àfọwọ́ sí pé kọ́ sí o, tọ́ bá sí ọmọ àdẹjọ́ orí mi.
Ó dáa, àti gbọ́ mà.
Ẹ̀fà.
Ó ti jẹ́ pé àjíròrò lórí Timothy láàárọ̀ yìí, ṣùgbọ́n
Tó bá tó ń di ní pọ̀ lọ́rọ̀ yìí.
Àti
Wọ́n wà pé nígbà máa di ìrọ̀lẹ́ ẹjọ́ kejì, ìrọ̀lẹ́ ẹjọ́ ìyá rẹ̀, ara tó yàyà kọ́bọ́ ló ń ta bàbá múnà lọ. Nígbà tó máa ń bí ibùsọ̀ mẹ́ta, wọ́n pa ọ̀nà tí wọ́n ti ṣe léṣe yànnàyànnà. Àwọn agbésùmọ̀mí wọ́n ti wọ́n pa wọ́n gé lápá, wọ́n gé lápá, gbogbo ẹrù wọ́n ti gbà. Wọ́n wà pé a jẹ́ pé ẹni tí mú ọlọ́mọ wọn fi dá wọn dúró ni káwọn máa kó sọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Bọ́lá ń ṣe rẹ̀ ó ń ṣe bí gbogbo tó náà ti dáadáa ni. Nígbà míì ìhámọ́ a máa jẹ́ ààbò fẹ́ẹ̀ tọ́lọ́run fẹ́, fẹ́ẹ̀ tó ń ṣe tọ́lọ́run. Mo ti sọ ọ̀rọ̀ pé ká fìyàn rúbọ, ká fìyàn ṣe tutù, ó sì wà ń lù dáadáa.
Wọ́n sì ń ṣe.
A sì ń ṣe. Mo sọ tàbíọ́lá, mo sọ tàbátà bàbá. Ọ̀rọ̀ àbá ọjọ́ mi gbọ́ngbẹ́ àti àbájá mi kú àbí kábíọ́lá náà kú. Ọlọ́run dẹ̀ gbà fún ọ ní o. Mo sọ ti Dójì, mo sọ ti Diana nílùú ọba. Ó ní àwọn tí ó làdúrà rẹ̀ lójijì náà ló ń ṣẹlẹ̀ láàrin wa nígbà. Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ lù sí àwọn kí la máa ṣe àfikà yanjú ọmọ yẹn. Wọ́n rí bẹ́ẹ̀ ṣe fún Sunday Igboho, tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ mi ẹ̀ ṣì ń wà ọ̀pẹ nǹkan máa lọ. Ìhámọ́ a máa jẹ́ ìṣẹ́gun lọ́pọ̀lọpọ̀, a máa jẹ́ ìṣẹ́ Ọlọ́run, a máa jẹ́ ààbò Ọlọ́run. Tá a bá ń dúpẹ́ lórí ẹ̀, oore tó jù yẹn lọ ló á ṣe fún wa.
Tó ẹ̀yin aráalé, Yorùbá ní bọ́kọ̀ lókun bọ́kọ̀ lọ́sà yóò padà forí sèbúté ní o. Bàbá wa ní àlejò àkọ́kọ́ tàkọ́ gbà nínú ètò Ojúmọ́ Aláyọ̀ látijọ́ tá ti bẹ̀rẹ̀, láti bí oṣù 5 kọ́ ni tá ti bẹ̀rẹ̀. Ohun tí wọ́n wá yànnàná fún wa yìí, àwọn ohun tá a gbọ́dọ̀ gbọ́ ni. Ẹ má bínú pé àsìkò náà pẹ́, bó ti yẹ kó rí òun náà là ṣe ṣe. Bàbá jẹ́ kó máa yé wa pé n tí ò yá àwọn ọmọdé yìí pọ̀. Gbogbo wa là ń pariwo páwọn olóyè, àwọn ọba, àwọn kìíní wọn ò bá wa dá sí i. Bàbá ní ká máa dúpẹ́ fọlọ́run ibi tí bàbá wà o, tí olóyè Sunday Igboho wà, pé torí béyìí ò ṣe bóyá mi àti ṣe. Mo dẹ̀ ronú pẹ̀lú tí bàbá sọ. Gbogbo ìgbà mo sì máa ń sọ pé fífi sápamọ́ tí Ọlọ́run fi olóyè Sunday Igboho pamọ́ sí, ó yé Ọlọ́run ju bó ti yáwó èèyàn lọ. Àwọn nǹkan tá a sọ, tá a sọ̀rọ̀ lé lórí ìjókòó ilé nìyí, ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ mi bá wa lọ, ó dá mi lójú pé ẹ ti rí nǹkan àbí kejì dìmú nínú ètò yìí. A sì máa tún padà gbé bàbá wa tàbí ká lọ bá wọn ní bùbá kí a béèrè oríṣiríṣi àwọn nǹkan, torí mo rí i pé ẹni tí a máa rí àìmọye ẹ̀kọ́ kọ́ lára wọn ni wọ́n jẹ́. Èmi ò mọ̀ wọ́n tó báyìí tẹ́lẹ̀, àmọ́ nígbà tí mò ń gbọ́rọ̀ lẹ́nu wọn yìí, ó jẹ́ kí n mọ̀ pé ẹni téèyàn lè súnmọ́, kódà tó lè gbé wa dọ́dọ̀ àwọn ọba. Hello.
Ẹ kú ojúmọ́.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Tó ẹ jẹ́ ká máa fi léyìí ṣe lọ, ẹ má pè wọlé mọ́, ẹ má pè wọlé mọ́, torí pé àsìkò náà ti ń lọ. A sì fẹ́ débi ìsìnkú Timothy, ìpalẹ̀mọ́ fún ó máa bẹ̀rẹ̀. Ẹnìkan ṣo yẹn náà ni.
Hello, ẹ kú ojúmọ́.
Ta lẹ fẹ́ bá sọ̀rọ̀ gan, màmá?
Mo lè ṣe wo program ti Timothy ni. Ẹ jọ sà, èmi ò fọwọ́ sí pé wọ́n ti sìnkú bọ̀bọ̀ yẹn.
Ṣé báyìí lẹ sọ̀rọ̀ tán sí?
Ẹjọ́ máa wá jẹjọ́ wù kò ní bọ́ wọn, kò ní sọ̀rọ̀ ànílógún ìgbẹ́jọ́ yìí.
Ó dáa.
A ò ní lójú tẹ̀, ẹ má jẹ́ kí wọ́n fi ẹ má jẹ́ ká wọ́n fi bọ́ yẹn, wọ́n jọ sí ẹjọ́ lọ́kọ́ tó sí.
Ó dáa.
Kọ́ ló fi sínú yìí padà.
Ó dáa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. A ní lè gbé ìpè kankan mọ́ fún ti àsìkò tí a wà yìí.
Àti àti pa.
Fún ti àsìkò tí a wà yìí.
Ẹ ṣeun, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bàbá wa, ní orúkọ gbogbo BGI crew, gbogbo wa náà là kí yín wípé ẹ ṣeun, ẹ kú dìde o.
Ṣe gbádùn wa.
Ẹ ṣeun, ẹ bá wa kí àwọn olóyè lówù, ẹ sì kó aláfẹ́ra kù tí tọba wa tí wọ́n rí ilé ogbó, tí wọ́n lè darapọ̀ mọ́ àwọn bàbá bàbá wọn. Ẹni tọ́lọ́run ó yàn fún wa nílùú Òwu yóò jẹ́ ẹni tó jẹ́ pé á sàn, á sanlé, á san oko, á sì jẹ́ kí ìlú kó fararọ lágbára Ọlọ́run. Ẹ gbogbo àwa BGI TV wà là kí tóbi.
Tọ́, ẹ ṣeun ṣeun tá a pè yín tẹ̀ sí ń jẹ́ wa púpọ̀, àmọ́ rírì yín gan ni. Ẹ bá wa kí àwọn aráalé ẹ tó máa lọ, kẹ́ni ẹ bá fún ọ lọ́rọ̀ ìṣìtì ẹ gbàgbà.
Tó àdúpẹ́, àdúpẹ́ pé òkun gẹ́gẹ́ bí a ṣe ń sọ, tọ́rọ̀ bá ṣẹ̀, ẹ jẹ́ ká ké gbàjarè, ká ké gbàjarè. Tí a bá rí tó yẹ ká rí, tá a bá gbọ́ èsì tó yẹ ká gbọ́, tí àwọn tá à ń ké gbàjarè sí tí wọn bá dáhùn wá lóhùn tó yẹ ká ayé tún wà káàkiri. Àwọn iléeṣẹ́ tẹlifíṣàn tìjọba wà, tí iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba ò bá gbà yín láyè, àwọn iléeṣẹ́ tẹlifíṣàn bíi Gbàgede Ìmọ̀ yìí wọ́n wà jẹ́ pé wọ́n ó fún tẹ́fẹ́, wọ́n gbà ń pè sára gbogbo ayé àgbọ̀. Kódà àwọn tó ń ṣe bàjẹ́ pàpà àdàyìn ìta máa bá bára jà bájà nípa rẹ̀ bá wọ̀ wá tẹ́ ẹ sọ fọlọ́pàá kápá ọlọ́pàá ọkà wọn, torí àwọn ọ̀pọ̀pọ̀ àwọn aráàlú wọn tóbi ìjọba pàápàá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́ torí pé wọ́n wá ń fún wàhálà tí wọ́n fún ìjọba ó kọjá àkèrè mi. Ìjọba tó bá rí nǹkan ẹ wá sáwọn tẹlifíṣàn bíi online báyìí, olórí ọ̀dọ́ bàbá Gbàgede Ìmọ̀, wọn á wá bẹ̀rẹ̀, wọn á bá yín gbé sáà. Nígbà tí gbogbo ayé bá bẹ̀rẹ̀ sí pariwo, àyè tó ń ṣe ibi yẹn náà òun náà kọ
Akọwọ́ ọmọ ìbáṣọ.
Ó lè dùn máa bá yín ẹjẹ́ àjọjú kò sọ̀rọ̀ ẹ, mo fẹ́ràn ẹ lọ, ẹ á dá àfẹ́ràn lọ́wọ́ ẹ máa lọ, má tẹ̀ máa gbẹ̀rẹ̀ lọ tó.
Èmi gan fèsì kan lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa sọ̀rọ̀ yín bàbá.
A ní ṣòfò ẹ̀mí o.
Àmín.
Ẹ máa bá àwọn tí èèyàn wọn tó pàdánù àwọn ìdáwò, Ọlọ́run ṣàánú àwọn tí wọ́n sá kún, wọ́n sá kíjokíjo káàdì, Ọlọ́run ṣàánú gbogbo àwọn, Ọlọ́run dá ọ̀bà, Ọlọ́run dá ọ̀pá sí láyọ̀ àti àlàáfíà tó. Ẹ ṣeun.
Tọ́.
Rí o.
Ó dá àìmọ̀démọ̀gẹ́ pé ìpéjú làlá fìlà, bí fìlà gan bá kọjá pé ìpéjú á di bàbá sí òsì nǹkan, kọ́dà gèlè gan gbọ́dọ̀ kọjá pé ìpéjú. Tọ́ ibi láti mọ ṣẹlúrú láti ti máa fi ṣe lọ. Ẹ pàdé wa láìpẹ́ láì jìnnà lórí ètò lórí ìròyìn àpapọ̀ wa lọ́wọ́ kan náà, kẹ́tùn pàdé wa lórí ìròyìn àgbáyé. Ẹ pàdé Bàbá Gbàgede Ìmọ̀ náà lórí àwọn ètò wọn eléyìí tí wọ́n tún máa gbé sóde níkànnì yìí. Ẹ má gbàgbé àti máa subscribe fún wa o. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sójú òpó YouTube yín, ẹ like ẹ, kẹ́ subscribe, kẹ́ like ẹ. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ń sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́pẹ̀ tẹ́ fi kàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà.
Bọ́rọ̀ bá ń dùn wọ́n, bọ́rọ̀ bá ń dùn yàn, kí ló ṣe lè kàn sí? Báwo lè dọ́dọ̀ ẹgbàá wa o? Báwo lè dọ́dọ̀ yín?
Ara ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a pè yẹn, ẹ sì lè fi àwọn ìròyìn náà sọwọ́ sọ́wọ́ sàlẹ̀, á rí ń bẹ̀ lọ́wọ́ kan
Àbí kọ́ pé nọ́mbà tèmi, gbogbo èèyàn ló mọ nọ́mbà mi. Ẹ pè sórí ètò mi kí ẹ sọ tó bá sì jẹ́ pé ẹ fẹ́ wá sórí ètò wa ni, tẹ́ ẹ bá ti pe marketing department wa, wọ́n á ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè débí fún yín, bá ti ṣe júwe fún bàbá táwọn náà débí. Iléeṣẹ́ wa ò ní ṣe, Abẹ́òkúta ló wà. Ẹ sá pè wá, á júwe fún yín.
Tọ́, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà káfíńrẹ́ pàdé. Bye bye.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.